Mo ṣe láti bí ọmọ mú mi báyìí? Ta ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mí?
I've been praying lọ́sàn-án lóru, bàbá gbàdúrà mi. Omi ayé kún ó kí màmá bá lọ.
Mo ti wá láti wá dúró tì ẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ gidi ṣe ń ṣe. Sóríjà yìí, àjọ máa ja ogun yìí ni.
Ẹ mu drink.
Oh, obviously, yes. Wanna have some drink?
Kẹ̀dẹ̀ máa wò ó, mo ní better drink fún yín.
Irú drink wo ni? Ó jẹ́ má jẹ́ kẹ́gbọ́n eré ẹ̀ pẹ̀lú rubbish tó ń bá mi perform inú ilé.
Ṣé ọmọ kékeré nìyẹn? Ṣé ẹ̀yin fẹ́ sọ fáǹtì?
Ìwé mímọ́ sọ wípé àìsàn káìsàn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe máa rí mi báyìí? Tó máa rí mi báyìí, tí wàá wá sọ wípé o ò rí mi, o ò mọ̀ túmọ̀ nǹkan tí mò ń ṣe.
So plans ẹ ní pé kò fẹ́ ọkọ ẹ̀gbọ́n mi tó bá ti kú tán, àbí? No wonder wọ́n máa rùdí òṣìkiri, wọ́n máa rèdí káàkiri, wọ́n máa ṣe tálàntó lò òṣìkiri. So plans ẹ nìyẹn. For your information, má dààmú ara ẹ rárá o. Sórí ọkọ ẹ̀gbọ́n mi tó wọ̀n yẹn, ọkọ dúró, èmi tó máa fẹ́ lélẹ̀ tí ẹ̀gbọ́n mi bá ti kú tán.
Àbúrò wọn oppress ẹ láti bí. Ọ̀rẹ́ ìyàwó dẹ̀ náà oppress láti bí. Emotional oppression ni. Ọ̀rẹ́ mi, má jẹ́ kó pè é lọ́lẹ̀. Bó tiẹ̀ jẹ́ nǹkan náà àwọn méjèèjì gan lẹ̀ dán.
Yeah, my name is Durodola.
Oh, how are you?
O lè believe pé mo tẹ̀ ṣe ń bẹ sọ̀rọ̀ yìí báyìí. Ṣé ó dàbẹ̀ ni pé kí n máa kiss ẹ, kí n kàn máa jẹ tiẹ̀ ṣá?
Tó bá rò pé ìdí lọ fi ṣe ni, ó tán rẹ̀.
Àtàrí àjànàkú ni dúró tó ń wò yẹn, kò ń ṣẹ́rù ọmọdé ẹ̀, èmi tí mo máa fẹ́ dúró lélẹ̀.
Ọlọ́run.
Ṣé nǹkan tó dáa ní kí ọmọ kó tójú yẹ kú ni Ọlọ́run o?
Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́. Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́. Irú ìwà wo gan ní bẹ̀lẹ̀ ẹ̀? Ṣó ṣe fi yangàn láwùjọ bíra rẹ̀? Rántí pé ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ohun tó foníṣẹ́ rọ ìtàn nílọ́la. Wá wọ ẹ o, má ṣe wòran ẹni àwọ̀ o, kó yẹ kó wòran. Torí pé bó pamọ́ lójú ènìyàn, kedere mà ní lójú Ọlọ́run. Ohun tó ṣókùn lójú àwọn ọmọ aráyé, á ní kedere mà ní lójú kábíyèsí.
Ilíṣàn, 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 Ilíṣàn.
Kò sóhun tí kò rí.
Ilíṣàn, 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 Ilíṣàn.
Owó ṣe ọ́ wá.
Ilíṣàn. Ẹ Ilíṣàn.
Èrò ìtì ìpè inú ẹ̀.
Ó máa kún bẹ́ẹ̀ ṣe dé iná lẹ́lòmíì náà máa dé. Bẹ́ẹ̀ ṣe wọlé ìsìn, ó kù èèyàn mẹ́ta. Èèyàn mẹ́ta náà, ó kéèyàn méjì. Bẹ́ẹ̀ ṣe dé Kò lè pẹ́, kò lè pẹ́, kò lè pẹ́.
Kò ní pẹ́ ṣá.
A máa gbàdúrà náà. Ẹ wọlé bá. Ilíṣàn, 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 Ilíṣàn. Ilíṣàn, Ilíṣàn. Ilíṣàn, Ilíṣàn, Ilíṣàn. Sẹ̀míù.
Ẹ
Ó mọ̀ pé mi sọ fún ẹ pé tí bá ti padà, èmi ni mo kọ́ padà lọ immediately.
Ẹ. Láíláí ò lè lọ, èmi mo lọ sí.
Ẹ mo mọ̀ pé wọ́n ló ń lọ sí i. Ah, kí ló ń sọ báyìí? Àní tí bá ti padà dé bá mi rìnrìn yẹn nà ó.
Ẹ bọ̀ lórí ẹ bọ̀ lórí gbogbo nǹkan lórí ìṣòro tiẹ̀, mi náà ní ìṣòro tí mo fẹ́ sọ, ọ̀gbẹ́ni fẹ́ ìṣòro tiẹ̀, mo lọ sí omi ráyè o. Ọ̀gbẹ́ni tẹ máa lọ.
Ẹ máa ṣe bí ẹni pé nǹkan wà lórí ẹ nìyẹn.
Ìwọ ló mọ̀ jàre, bẹ́ẹ̀ tẹ máa lọ.
Àròkọ lẹ́nu la ṣe ń sọ yẹn fún ẹ. Mo kàn ní kó bá mi sọ fún pé.
Èmi mo lọ sí.
Madam Ilíṣàn ma.
Sir, mo ní appointment, ẹ jọ̀ọ́.
Ọ ẹ ṣe máa sọ Ilíṣàn àbí? Ilíṣàn, ẹ wọlé mà.
Ẹ ṣọ́ pàdé ní problem lọ́nà.
Àjọ máa gbàdúrà náà ni, Ọlọ́run má jẹ́ ká dé problem o.
Cause last week tí mo wọ mọ́tò, inú igbó ló takú sí mi, dẹ̀ fẹ́ experience ẹ̀ at all. Ẹ jọ̀ọ́.
Ẹ mo sorry nípa nǹkan tó ṣẹlẹ̀ sí yín, but kájọ máa gbàdúrà bí mo ṣe sọ náà ni. Èmi ò ní níṣòro, ẹ̀yin ńkọ́?
Ah, mi ní níṣòro lágbára Ọlọ́run.
Mi ò ní problem ni. Ẹ pẹ̀lẹ́, ẹ wọ lókè èèyàn kan.
Ah, ẹ má worry, I will pay for it. Màá sanwó èèyàn méjì, ẹ jẹ́ ká lọ.
Ẹ máa sanwó.
Màá sanwó èèyàn méjì, ẹ jẹ́ ká lọ, ẹ má worry.
Ẹ ó dà, kò sí problem. Ẹ fún mi ní owó èèyàn méjì yìí, kẹ́yìn náà sanwó tí yín, ká kú máa lọ́gbà ẹ̀.
But a máa fún yín lówó tá a bá ti ń lọ náà.
Ẹ mo mọ̀, èmi máa ní láti sanwó páàkì yìí. So ẹ fún mi lówó yẹn, má bínú, ẹ jọ̀ọ́.
Ah, ó ga o.
Báwo, ẹ ṣe kò ṣe.
Ó sì mọ́tò ìlágbára ó ní.
Ẹ gbà.
Ṣe fine, very good.
Illusion, illusion, next time, next time, illusion. Next time,
Àbí àpapà díẹ̀.
Illusion, next time, next time. Illusion, illusion, next time, next time, illusion. Illusion, illusion, next time.
Hello, sir. Sir? Mo wà lẹ́nu iṣẹ́ báyìí, mo ń lọ sí Ìlíṣàn báyìí. A ní mo ti daddy, mo wà lẹ́nu iṣẹ́ ìsìn, àní mo ń lọ sí Ìlíṣàn, àwọn èrò wà nínú mọ́tò, mo ń gbé wọn lọ sí Ìlíṣàn báyìí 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 báyìí. Ah. Hey. So important gan tó yẹn ni. Ó dá tí n bá dé ńkọ́? Ní báyìí báyìí náà ni. Ah. Ah. Ó dá, mi ò gbóyún lẹ́nu, mo ti gbọ́. Mi ò gbóyún lẹ́nu, mo ti gbọ́. Mo ti gbọ́.
But ẹ ṣàṣẹ mo pé kò dáa kéèyàn máa receive call while driving ṣá.
Mo understand, ó yé mi, but earpiece mi ẹ ó ti ní fault ní ilẹ̀ tí get yẹn.
Ó wà risky, ẹ má máa ṣe bẹ́ẹ̀ next time.
Ohun tó tiẹ̀ wá wà ńlẹ̀ ń sìn gan-an, ó lágbára ju tá à ń sọ yìí lọ. Mi ní lè lọ sí Ìlíṣàn mọ́.
Sá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí lẹ mean?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ṣé nítorí ẹ ni mo ṣe sọ owó èèyàn méjì fún yín pé káyọ̀tì máa lọkọ sí mi náà níbi tí mò ń lọ náà?
Ẹ má bínú, èmi náà mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó important ni. Tí ò bá important, wọn ò ní pè mí.
Ẹ tí ì dẹ́nu ẹ sọ pé ẹ nílé lọ Ìlíṣàn, mo dẹ̀ béèrè lọ́wọ́ yín pé ṣé kò ní pẹ́ èèyàn lá appointment now.
Thank God pé sọ́ọ̀sì pé mi ò tí ì dé anywhere. So ẹ ò á jìnnà sí park tó ti yé yín sìn. Máa ní láti ní kẹ́ ẹ bọ́lẹ̀ báyìí, ẹ jọ̀ọ́.
Mo máa wojú yín náà, kí ni gbogbo eléyìí náà? Ẹ́ kẹbà má dìlé mi, mo ṣe sanwó èèyàn méjì káyọ̀tì máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Ṣé eléyìí ṣó make any sense? Ẹlẹ́ẹ̀ máa dára padà sí gáràjì.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mi ní máa
Mo sọ fún yín, mo lápọ̀mẹ́ǹt. Ni mo ṣe ní kẹjẹ ká lọ, mo sanwó èèyàn méjì fún yín.
I am sorry, please. Ẹ má bínú, mo understand. Mo mọ bó ṣe, mo mọ bẹ́ẹ̀ ṣe lè máa feel about it. I'm sorry, please. I am sorry, very very sorry.
Ní láàní pẹ́, ẹ láàní pẹ́, èyí tẹ́ fi ń tàn mí sí, ṣé èèyàn ti pẹ́ báyìí?
Ẹ rọra sá o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ gbéra lẹ̀.
Kábíyèsí o.
What is the meaning of this? Mi ò understand. Kí ló ṣẹlẹ̀?
Òkìkí ọlọ́mọba, follow me. Jẹ́ ká lọ sọ̀rọ̀.
Ẹ tẹ̀lé wọn.
Ẹ̀yẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ tẹ̀lé wọn.
Daddy, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni mo sọ fún yín nígbà tí ẹ pè mí pé àwọn èrò wà nínú mọ́tò mi kí n tó já wọn bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé mo gbọ́dọ̀ hàn náà kọ́ yín.
Ọlọ́run àwọn ọ̀nà ẹ̀.
Àmín. Àmọ́ nígbà tí mo débí, nǹkan kan yà mí lẹ́nu sá. Mo ń kí àwọn bàbá tó wà ń ta ẹ̀. Wọ́n ń ṣe kábíyèsí fún mi.
Good.
Kí ni ìtumọ̀ yẹn?
That's the normal thing to do.
Nítorí kí ni?
Ó ṣe. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ rí pé ìdílé ọlọ́ba ni wá? Ó dẹ̀ mọ̀ fúnra rẹ̀.
Èmi fúnra mi mọ̀ pé ìdílé ọlọ́ba ni mí, ìgbà tó ń rí lẹ̀kẹ̀ lọ́wọ́ mi, tó ń dẹ̀ rí rùkẹ̀rẹ̀, kí ló tó ń dọ̀bálẹ̀ fún mi fún?
Good.
Mi ìdẹ̀ lu adé.
Ó dẹ̀ mọ̀ pé kábíyèsí wa ti gbéṣẹ̀ ó tọ́jọ́ mẹ́ta. Wọ́n bá mú fi ó kan, wọ́n fi kún èjì. Wọ́n ní ìlú ò gbọ́dọ̀ wà kó má lò lórí. Nígbà tí wọ́n dífá, èmi ní fámú. Pé kí wọ́n á jọba.
Oh, okay. Ah, iṣẹ́ ńlá nìyẹn fún yín o, iṣẹ́ ńlá gidi nìyẹn fún yín.
Orí nígbà tí ifá wa mú mi, mo wá ní kílà tó ń wá àti lówó níwọ̀n bàtà lè ní. Àkọlé, àgbájúmọ̀, àbímọ. Èjì ò dẹ̀ sí on my side, àgbà tí ń dé.
Level tẹ̀lé jẹ́ náà rèé.
Òkè bí kéèyàn rí táyà.
Bẹ́ẹ̀ ni daddy, ẹ kàn sí Kò sí tẹ́ fẹ́ máa dààmú fún mọ́.
Òkìkí ọlá. Mo wá sọ fún àwọn afọbajẹ, tí n bá fi ọmọ mi jẹ ńkọ́? Wọn bá láfikà àwọn bífá léèrè. God so good gbà bífá léèrè. Ìfà ni once tó jẹ́ pé jẹ́ mi ni is as good as pé mi náà ni mo jẹ́. I have a son that is very very educated, ó wà good looking, good structure, aṣọ bá lára mu. Ìyẹn ni mo ṣe nominate ẹ. Ìdí tó fi ń ṣe kábíyèsí fún ẹ nígbà tó fẹ́ wọlé nìyẹn.
Ifá ẹ gbé fá jọlẹ̀, Ifá bá mú mi.
Èmi tí ẹ pa wọn Bẹ́ẹ̀ ni.
Oh, that's good. Ẹ fi ṣe kábíyèsí fún mi, àbí?
So káwa mú déètì tó máa wọ̀ pé ibi báyìí ló kù. Kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Kábíyèsí.
Ẹ rọra sà.
Kábíyèsí.
Ọba ń kì í sà.
Kábíyèsí o.
Ọba ń kì í sà. Daddy, kí lẹ ṣe mí?
Kí ló dé?
Kí ni mo ṣe fún yín tẹ́ fi believe pé kí career mi dẹ̀ bàjẹ́ ní èjì?
Èwo ló ń jẹ́ career?
Ẹ mọ career mọ́.
Ẹ kò yé mi ní.
So ẹ expect pé kí n fi gbogbo plans mi lẹ̀, ẹ expect pé kí n fi gbogbo àwọn nǹkan tí mò ń ṣe sílẹ̀, kí n sọ pé mo fẹ́ wá jẹ ọba tó jẹ́ pé kò sí nǹkan kan tí mò ń ṣe tó ṣẹ̀yìn yín bẹ̀? Scotland wà ń bẹ̀ tí mo fẹ́ lọ, tí mo dẹ̀ ti plan everything bí mo ṣe bá ṣe. Àwọn èrò tí mò ń gbé, ẹ mọ oríṣi tí mo fi ń gbé àwọn èrò tí mò ń gbé, wípé kí n má kàn jókòó lé lásán ni. So gbogbo nǹkan yẹn lè fẹ́ bàjẹ́ ń sìn, tó jẹ́ pé láàárín ọdún kan sọ́dún 2 ń sìn, I will be okay. Mo dẹ̀ máa wà alright ju gbogbo kí mo lọ ń dọ̀bálẹ̀ síbi kan, mo lọ ń jọba. So expect pé kí n lọ sínú ibì kan sìn, kí n lọ stock ara mi sínú palace kan, káwọn èèyàn máa wá kí mi bẹ̀ pé kábíyèsí.
Òkìkí.
Ṣé yẹn ni?
Òkìkí, stop that. Kò sí ní tó jọba lọ láyé. Kò sí nǹkan tó ju ọba lọ láyé.
Okay.
Scotland tó fẹ́ lọ yìí, ó fẹ́ gba visa ni. Tó o bá jọba, diplomatic passport tó máa máa lò. Wàá rí president nígbà tó bá wù ẹ́, wàá rí ministers nígbà tó bá wù ẹ́, àwọn governor máa wá sí palace tó máa dọ̀bálẹ̀. Nígbà tó bá fẹ́ ṣe election, wọ́n á tó máa kó owó ńláńláńlá, wọ́n á tó wá kó fún ẹ. What are you talking about? Tó ẹ pẹ́ education ló dẹ̀ sọ̀rọ̀ pẹ́, o lè lọ school, o lè gbádé lọ school. Why? Executive session wà tí wàá lọ school tí wàá treat ẹ in an executive way.
Okay.
Bó ṣe wà yín sìn, àwọn tó tó mi bí wàá dọ̀bálẹ̀ fún olùkọ́ bí wàá dọ̀bálẹ̀ fún NBC. Òkìkí, má jẹ́ kí yẹn kọjá nínú family wa. Make me proud.
Daddy, ẹ fẹ́ kó kọjá ìdílé wa.
Bẹ́ẹ̀ni.
Èmi ò dẹ̀ ready láti jẹ.
Òkìkí.
But mo ní suggestion fún yín.
Very good.
Ẹ jẹ́ kí bọ̀dà láti dẹ.
Láti.
Ẹ àbígbẹ̀yìn nínú family yín.
Láti.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ń kú láti ẹ jẹ́ kàn jẹ́.
Kó máa gún wọn gùn palace.
Ẹ wọ, ẹ máa bá wọn sọ̀rọ̀ níwọ̀n ní ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa gbàgbé.
Kí láti máa gún yàn gùn palace.
Èmi ò lè jọba o. Mi ò rò pé mo lè jọba, daddy.
Jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, Òkìkí. Òkìkí, jẹ́ ká ṣe báyìí. Tó bá dé láàárọ̀ là tó bàbá mi tí bá ti pẹ́sẹ̀ ara mi, kí ló máa fi? Láti dàgbà.
Ọ̀rẹ́ mi àtọba tẹ́lẹ̀.
Ọlọ́nkẹ́ ìlú yìí gan.
Lọ́nà wo?
Ìwọ ò rí ọ̀nà tònútònú tá a ti ń wá bíi tó tẹ́ pé tá a bá délùú yín, a ní ra kòkó, bá a bá délùú yín, a lè ra dry kola nut, táwa dẹ̀ nílùú tó tóbi tí ó sọ̀rọ̀ ajé ń bẹ̀.
Ọlọ́run ló kúkú ní kó rí bẹ́ẹ̀.
Wo ọ̀rẹ́ mi, tó bá jẹ́ pé mo ti mọ ojú ọ̀nà yẹn business tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, màá ti di multi-billionaire.
Ó máa dúpẹ́ pọ́lọ́run jẹ́ kọ́mọ tiẹ̀ jọba tó fi introduce irú business yìí sí ẹ.
Ó jọba nìkan kọ́ o, torí pé mo rán ọmọ níléèwé ni o. Tí n bá rán níléèwé, kò ní sí opportunity yẹn.
A jẹ́ wípé èèyàn yìí fowó rẹ̀ ṣin kó yóò má kọ.
Ìrọ̀ àìmọye tó fowó rẹ̀ ṣe tó yòó kan lójú o. Ọlọ́nkàn ní kélé yìí orí bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rán ọmọ lọ léèwé tí ò jèrè ọmọ yẹn, tọmọ yẹn náà jèrè ara ẹ̀.
Bẹ́ẹ̀.
Kí ni hùn tiẹ̀?
Ẹ má bínú sà.
Ẹ n ta máa wá ṣe ni pé òkìkí ó mọ èèyàn débi pé ó mọ òyìnbó oríṣiríṣi. Ó ti sọ fún mi sí ó lẹ́yìn tí n bá ṣe business ilé ìfúngbà díẹ̀, wọ́n á tún wá introduce mi sí àwọn òyìnbó tó ń ra kaṣú.
Kaṣú.
Ah, sórí ìdí kaṣú yẹn, wọ́n ló wúlò débi pé.
Léyìí tá a máa ń sọnù tá a bá ti jẹ kaṣú tán.
Àjídàgbà, oore tó máa ṣe fún mi ni pé wàá bá mi wádìí abúlé míì tí wọ́n ti ní kaṣú.
Àbọ̀rọ̀ wo lọ ṣẹ̀ṣẹ̀ lọ sábúlé kankan nínú abúlé wa yìí gan, gbogbo oko wa báyìí, ilẹ̀lẹ̀ wa, orí kaṣú lẹ́ẹ̀ máa bá.
Ẹni kaṣú ń bí.
Kaṣú kún lu wa rẹ́kẹrẹ́kẹ́ rẹ́kẹrẹ́kẹ́.
Àjídàgbà, Ọlọ́run ti kẹ́yìn jù, èmi ni máa ra lóyún ìtàn. Ìbò náà dẹ̀ wá rí tiẹ̀.
Àbí o. Ẹ ṣeun.
Ká jẹ iyán gidi láì iyán kí n fi ọdẹ́kù lé. Ajídàgbà, ọdẹ́kù ni kí n fi lé iyán o. Ilé mi mo wà, ìtòkò tó wà wù mí mo lè ṣe, ilé mi mo wà. Ajídàgbà, ọmọ wo ló ń bọ̀ lọ́kàn yìí? Ọmọ ìmọ̀ rẹ wà o.
Ó jẹ́ mójú kó mbẹ́. Eléyìí ó bu ọ o.
Kí ló dé?
Láti jẹun mo ti mọ̀ ládùúgbò yìí, n ò rọ́kùnrin kankan pẹ̀lú ẹ̀rí. Bí lákìrìbò tó ní pàápàá gan kò sẹ́ni mọ̀.
Kò sí èèyàn ò lè rẹwà tó báyìí kó má bu yàn. Ayé ó yẹ kí ọmọ yìí rẹwà tó pọ̀, jẹ́ n bá sọ̀rọ̀.
Kí ló fẹ́ fọmọ kékeré yìí ṣe?
Arúgbó ni kí n fẹ́, kí n máa fẹ́ jẹ gbóná wí ẹ̀jẹ̀ gbóná, kí n máa fi kìlú pọ̀. Fèmí àtẹlẹ.
Bó bá ti bó ṣe wù ẹ́ nù.
Arábìnrin, arábìnrin. Bẹ́ẹ̀ ni, ṣàlàfíà ni, ẹ pẹ̀lẹ́, jọ̀ọ́ má bínú, ǹjẹ́ nìkan kan ti sọ fún ẹ rí láyé ipò rẹwà?
Ẹ ṣé sà.
Ó rẹwà tó pọ̀ ni o. Ah, sorry, my mistake. Àtọ́ba tẹ́lẹ̀ lórúkọ mi ń jẹ́, Bàbá Ọba of Ikola land.
Ah, kábíyèsí o.
Bàbá bá kí ẹ.
Ẹ rọra sà.
Bàbá bá kí ẹ. Ẹ jọ, kí lórúkọ tiẹ̀?
Àìná lórúkọ mi.
Àìná Orosun. Wọ́n bá mi po epo láìná mú. Ẹ pẹ̀lẹ́, ẹ bí mo ṣe rí ẹ tó ń bọ̀ yẹn báyìí, lára mi ń ṣe gbìgbìgbì, ọmọ ló dáa tó báyìí. Ó wù mí kémi àti ẹ̀ka jọ máa ṣe wọléwọ̀de.
Wọléwọ̀de?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ pé kí èmi àti ẹ̀ka jọ ní close relationship, pé kí n fẹ́ kó fẹ́ mi, wo máa tọ́jú ẹ̀, wọ́n lọ́n kẹ́ mi wò. Ìkan lára àwọn tọ́lọ́ ń ṣe fún mi rè ó pọ̀, mo máa tọ́jú ẹ̀ gan má fò. Ọmọ ìdùn, ọmọ ìfàyìn, ó fàyìn.
Ṣé ò bu ọ?
Àkẹrẹ.
Máa dúpẹ́ pé kò bu ẹ.
Farabalẹ̀, farabalẹ̀ rẹ mi. Èyí ò lè fáyìn tó báyìí kó má bú yan. Ṣé bó ní tòsí bí ló ń gbé?
Ilé wọn ò jìnnà sí yàrá.
Ẹ ìwọ fèmí lẹ pẹ̀lú ẹ̀. Jẹ́ kó gún yẹn fún wa.
Ládùúgbò gbogbo ohun tó ṣe fún ẹ.
Ajídàgbà.
Dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Àbí wọ́n ló wà bẹ́ẹ̀ ni.
Bíi ti bò.
Ọ̀rẹ́ ò bẹ́ẹ̀ yé. Bàbá kọ́kọ́rọ́, bàbá kọ́kọ́rọ́, bàbá kọ́kọ́rọ́. Kọ́ má kì í mọ́tò ṣe lọ.
Ẹ rọra sàn.
Ẹ jàre.
Ẹ kúrin.
Àwa rèé o.
Kò dẹ̀ wá pẹ́ tó jáde ń sìn.
Bọ́lá ń ṣe kọ́ nìyẹn.
Èyá.
Tó bá ṣáà ti dé, Tó bá ti dé, ẹ sọ fún un wípé àtọba tẹ́lẹ̀.
tó jáde. Yes sir. Okay sir.
Bàbá ọba tí wọ́n pàdé lánàá.
Mo ti gbọ́ sir.
Ẹ bá mi jíṣẹ́ fún un.
Màá jíṣẹ́, màá jíṣẹ́ fún sir. Ẹ kúrin sir.
Ó jàre. Ayọ̀ àìwá ìlọ.
Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́. Ìwà rẹ̀, ìṣe rẹ̀.
Ẹ ṣé sà, ilé wa pọ̀ jù. Ah, ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà o, màá jíṣẹ́ tó bá dé. Ó dà ọ̀ sà. Ah, hey, àìnádà sórí yìí o. Èmi nìkan tán.
Ṣó ṣe fi ọgàn láwùjọ bíra rẹ̀? Rántí pé ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ohun tó foníṣẹ́ rọ ìtàn nílọ́la. Wá wọ ẹ o, má ṣe wòran.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, wọ́n ní pé ẹ wá sílé wa.
Bẹ́ẹ̀ ni, mo wá sílé yín.
Báwo lẹ ṣe mọ́lé wa?
Ṣé ojú rí náà aṣọ kó má pa, sójú lè rà rẹwà kó má kì í. Tí n bá tiẹ̀ mọ́lé yín, kí n béèrè lọ́wọ́ èèyàn 20, èèyàn 19 and a half ló wá mọ́lé ẹ̀. Ó rẹwà tó pọ̀ gan ni.
Ó dáa, kí lẹ fẹ́ gangan?
Good.
Mo ti sọ fún ẹ, mo fẹ́ fẹ́ ẹ gangan ni. Mo dẹ̀ sọ fún mọ́mì náà pé mo fẹ́ fẹ́ ọmọ wọn, màá tọ́jú wọn, màá dẹ̀ tọ́jú wọn náà.
Ẹ fẹ́ fẹ́ mi. Ẹ rí mi lánàá, ẹ lẹ́ fẹ́ fẹ́ mi. Ẹ tí ẹ mọ irú èèyàn tí mo jẹ́, ẹ mọ irú ìwà tó wà lọ́wọ́ mi. Àti wípé ẹ̀yin náà gan-an, gbogbo àwọn ìyàwó tó wà nílé yín ńkọ́?
Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí dẹ́ lóhùn kọ̀ọ̀kan. Mo rí ẹ lánàá, mo fẹ́ fẹ́. Love at first sight ni wọ́n ń pè. Ṣùgbọ́n mi ò mọ̀ wẹ́, mo mọ̀ ẹ́, mo ṣe rí ẹ, mo ti mọ̀ wẹ́ pátápátá. Kò sí fún kankan nínú àwòdì tó rò mọ́dé ò mọ̀. Tó bá ní mi ò mọ̀ wà tó léwu, ah, tóbìnrin ò bá dá ọmọ náà ò lè dá yẹn àrídùn ẹ̀ báyìí ló lè wá ìwà tó dáa ló wà nú ẹ̀ pátápátá pátápátá. Tó ti gbọ́ tí wàá lórúkọ àtàwọn ìyàwó lóòótọ́ mo ti máa rí. Ṣùgbọ́n bí tí mo dàgbà dé yìí àti exposure tí mo ní, tí n bá rí nǹkan tó máa múnú mi dùn, tí ìyàwó kan bá sọ pé òun ò fẹ́ á sún ni, kó lè dẹ́ lójú pé mi ni mò ń control lé mi, kì í ṣe lé mi ló ń control mi. Mo ń bọ̀. Ká máa wo mi bí ìran o.
Hello, bàbá ọba.
Hello, ìyá òkìkí.
Ẹ káàsán, ẹ kú ọrọ̀ ajé, a kúkú rájé jẹun, ẹ ǹlẹ́.
Àjẹ́ ń wá, ṣùgbọ́n ọ̀rọ̀ ajé kọ́ ni mo pè ẹ́ sí. Ó dàn kó bá ẹnìkan sọ̀rọ̀.
Ẹ̀ẹ́, ó dà, ẹ gbé fún wọn.
Hello, ma.
Ẹ káàsán o, ẹ jọ̀ọ́, ta ni mo bá sọ̀rọ̀?
Àìná lorúkọ mi.
Àyìnà òrosùn, elépo ní kòló, aládìyẹ làbá, ẹ ǹlẹ́.
Yes, ma. Yes.
Hello, ìyá òkìkí. Ẹni tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ wà lórí ẹ̀, ṣùgbọ́n kí ṣòní àmọ́ aṣọ tí ń bá délé.
Ó dà, kò burú, ó dàbọ̀, á nípàdé ayọ̀ lágbára, ẹ dé láyọ̀, ó dà o.
Kí ni? Ah, ah, ìyàwó mi, kí ni ìwọ?
Ọmọ ọdún 25 ni mí, mi ò dẹ̀ tí ì mọkùnrin. Àmọ́ o, mi ò kí ń ṣe lákìrìbọ̀tò o. Ìrírí ayé ló jẹ́ kí n fẹ́ kóra mi níjàánu níbẹ̀ yẹn. Nítorí lágboolé ibi tí mo ti wá, oríṣiríṣi ọkùnrin àti obìnrin ló wà níbẹ̀. Mo dẹ̀ máa ń rí báwọn ọkùnrin ṣe máa ń ṣe obìnrin níṣekúṣe, wọ́n á wá já wọn jù sílẹ̀. Irú àwọn ọmọbìnrin bẹ́ẹ̀ tó bá wá wọlé ọkọ tán àti rọ́mọ bí á wá dọ̀ràn. Kò dẹ̀ kí ń ṣe wípé bóyá ìranù wù wọ́n ṣe. Lóòótọ́, àwọn obìnrin kan wà, ìranù wà lára wọn. Irú àwọn bẹ́ẹ̀ yẹn tó bá gbé wọn sílé ọlá, wọ́n á ṣe ìranù ṣá ni. Torí náà ló jẹ́ kí n pinnu ní ọkàn mi wípé ọkùnrin kọ́kùnrin tó bá fẹ́ fẹ́ mi sílé ló máa sọ mí di obìnrin.
Tó bá wá rí ọkùnrin kankan tó lè ṣèlérí fún ẹ pé òun fẹ́ fẹ́ sílé, kí ló máa wá ṣẹlẹ̀?
Ó tẹ́ mi lọ́rùn kí n padà síbi tí mo ti wá bẹ́ẹ̀.
Ojú ò ní tiẹ̀. Ṣé o mọ̀ pé o tí ì sọ gbogbo eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo sọ pé mo nífẹ̀ẹ́, pé mo fẹ́ fẹ́? Ṣé o wá rí eléyìí tó tún wá sọ yìí? Mo tún fi wá ń dẹ lójú pé mo tún nífẹ̀ẹ́ sí i, fẹ́ẹ̀ tún lékè ńkà lọ́kàn mi, mo tún sì máa fẹ́ ẹ náà ni.
Ó dáa, ẹ jẹ́ ká máa bá bọ̀.
Ẹ ń bá lọ ló bá kú.
Tẹ́ bá ti lè mú ìlérí yín ṣẹ.
Máa múṣẹ́ mọ́nà ń ka yìí, why not?
Kò sí wàhálà. Àmọ́ o, èmi ò fẹ́ ọkọ orí títì o.
Ọtún lámọ̀.
Ẹ máa ní láti fẹ́ mi ní ṣùlọ́kà.
Wòbí, sórí n tó sọ yìí, ó jẹ́ kí inú mi dùn sí ẹ, ó jẹ́ kí n mọ̀ wípé o fẹ́ fẹ́ mi gangan ni. Màá ṣe ìgbéyàwó fún ẹ, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Ẹ̀jí ẹ ṣe gan.
Yes, sir.
Pẹ̀lẹ́. Ìyá ọba, ìwọ gbélé kó máa lọ tiẹ̀. Mo ní kó gbélé kó máa lọ.
Mo ti gbé sílẹ̀.
Ẹ máa lọ.
Ẹ mo rò bóyá kó tún ní kankan, bóyá ìyẹn tó fẹ́ rán mi pé.
Mo rò pé ibà ẹ bẹ̀rẹ̀. Lọ́ọ́ lọ́ kó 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 mi jọ. Ìyá ọba. Ìyá ọba.
Ah, very good. Ah, ìwọ náà wà lé. Ẹ sọ láàfin àná. Ẹ pẹ̀lẹ́, jókòó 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 jókòó. Ìyọba, ẹni tó bá sọ̀rọ̀ lórí fóònù jọ yẹn. Ó ní. Ìyàwó mi nìyẹn.
Báwo ni? Ṣé dáadáa ni? Ilé ńkọ́? Ìwà ṣé dìde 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 jókòó.
Sórí ó ti di ìyàwó mo fẹ́, kì í ṣe pé ìyàwó lásán mo fẹ́ ní ṣùlọ́kà tí mo dáná ni. Abẹ́ẹ̀kọ́. Ó dẹ̀ ti wá kó délé báyìí. Ìjọba ó yá wèrè ni. Jọ kí ni àti ẹ kí ló ṣe tó ṣe à ṣe lè ní ìwọ ló fẹ́ yàwó.
Ó jábọ́ lẹ́nu mi sá.
Àwọn bẹ́tà àkójábọ́ lẹ́nu ẹ̀ ojú òní tí. Wọ́n kúnlẹ̀ kò kí ìyàlẹ́ ẹ̀.
Ẹ̀lẹ́, ṣé dáadáa ni? Ẹ̀lẹ́, dìde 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 dìde.
Ẹ ìyọba, ọ̀wọ̀ tó bá lè fún mi ẹ má bá mi fún. Ọ̀nà tó bá lè fún mi òní kò bá fún. O gbọ́? Ìwọ gbé báàgì ẹ kó jẹ́ ká máa lọ sí yàrá tẹ́lẹ̀ àtẹ́jọ́ máa wà. Ah, ó rẹ̀ mi tó jẹ́ pé pẹ̀lẹ́ lọ́mọ ẹgbẹ́ àwọn àdúgbò yìí wá ìwọ gbé wá gbé wá. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìyá gbọ́dọ̀ jẹ́ ẹ̀, mo promise ẹ ní.
Sista mi, sista mi, kí ni gbogbo eléyìí? Kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ yìí báyìí?
Kí ni nǹkan tí mo fẹ́ ṣe sí? Mi ní nǹkan kan tí mo fẹ́ ṣe sí. Òun ló ní ilé ẹ̀, òun ló la rẹ̀, òun ló lówó tó fẹ́ ná. Ẹ ṣé mo á fẹ́ jowú ni àbí kí ni màá sọ pé ó ṣẹlẹ̀?
Dá ẹ wo nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín náà ni mo gbọ́ yẹn. Obìnrin tó bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ àbí tó bá fẹ́ kẹ́mi ẹ̀ gùn kò ní dá sí gbogbo irú wàhálà báyìí o. Kí lẹ máa ní ẹ̀ ń wá? Ẹ̀ ti bọ́kùnrin, ẹ̀ ti bọ́kùnrin, àwọn ọmọ yín dẹ̀ ń ṣe dáadáa. Ẹ wo, ẹ ṣàfọkàn yín balẹ̀ o. Àmọ́ ṣá ọkùnrin burú, ọkùnrin máa burú o.
Mọ́mọ́ mọ́mọ́, ẹranko ni ẹ. You are not a human being. Ẹranko original ni ẹ. Èmi lọkùnrin burú? No, mo burú. Èèyàn burúkú ni mí. Ṣé o sọ bẹ́ẹ̀? No, farabalẹ̀ o. Kò sọ fún mi pé mi ò sọ.
Kò bá yín wí.
Very good. Ṣé orí tí ẹrú bá ti pẹ́ nílé, alájọbí ló máa ń bú. Ṣé ó yẹ kó jẹ́ ìwọ ló wà wá dalé mi rú? Ṣé ó jẹ́ bẹ̀rẹ̀ ní day one gangan tọmọ ìwọlé ló bẹ̀rẹ̀? Abẹ́ẹ̀kọ́. Wobi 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 wobi, olójú òní lajú ẹ̀ lẹ̀ kí tálùbọ̀ kó lọ kó sí. Mo fún ẹ ní the next 10 minutes. Wọlé lọ páàkì gbogbo ẹrù ẹ kó lọ fílẹ̀ mi lẹ̀.
Sista ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mi ìbú mi jẹ́
Ibi tẹ́ ẹ dúró sí ní ìṣẹ́jú 10 ti máa pé o. Ó di nine ọkùn 9 minutes.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kò bá yín wí.
Ìjọba Ìjọba, the next 8 minutes tí o bá jáde wà á kó ẹrù ẹ tẹ̀lé.
Ẹ jọ̀ọ́.
Ó bá ní mo sọ, ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ mí o. Gọ́ọ̀gọ́ lẹ́kẹ̀rù ẹ̀. Ó gbọ́ tí mo wí. Lọ́ba kó.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú. Ẹ ṣàmọ̀ pọ̀ ọmọdé ìṣèjẹ́ sí mẹ́mọ̀ pọ̀ mọ́ àbúrò mi ni. Tí bá wà lè lọ, tí a bá lè lọ sí ìpínlẹ̀ fẹ́ kó dúró sí.
Kó wọ́gbọ́ lọ. Kó lọ gáràjì. Máa gbẹ́ lójú àlejò àgbọ̀, máa lẹ́ lójú àlejò rẹ̀. Máa supervise bó ṣe máa kẹrù kọ́ má mẹ́rù mi lọ.
Arábìnrin, wọ́n ní ìlú kì í wà kó má ní olórí. Most especially ọjà tẹwà yẹn, kò yẹ kó má ní èèyàn kan tí wọ́n máa control bẹ́ẹ̀. And that is why tí ìyálọ́jà àti àwọn tí wọ́n handle market yẹn fi wà níbi tí wọ́n wà ẹ̀. Mo lè wà very sure pé yìí náà ti wà nínú ọjà yẹn tipẹ́. Àwọn yẹ kẹ́ ti understand nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àbẹ́ẹ̀kọ́? Ìjà bí àwọ̀ tẹ́ bá ní pẹ̀lú ìyálọ́jà, kò sí bó ṣe lè wù kó rí, ẹ gbọ́dọ̀ farabalẹ̀ láti yanjú ẹ̀ dáadáa náà ni. So mo mọ̀ pé inú bí yín, inú bí àwọn kọ̀ọ̀kan náà lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, but lẹ́sọ̀lẹ́sọ̀ la máa yanjú ẹ̀, nítorí ọjà wà fún títà rírà lọ́tún lọ́sì. Ìyẹn ló ń jẹ́ kí inú ìlú kó túnbọ̀ dàgbàsókè sí, ìyẹn dẹ̀ ló ń jẹ́ kí inú àwa dùn. Abẹ́ ẹ̀fẹ́ mi lọ́ba mọ́.
Kábíyèsí o.
Ah, arábìnrin, ṣé ti gbọ́n tí mo sọ?
Bẹ́ẹ̀ni sà.
Sọ ẹ̀yin ni kẹ́ ẹ mọ bí.
Kábíyèsí o.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Ìyá ọba. Ah, kí ló ṣẹlẹ̀? Wàhálà báwo? Ah, kí ló ṣẹlẹ̀? Kí ni bàbá ọba ṣe? Kí ló irú wàhálà wo náà ń fà? Ah ah, Ẹ fẹ́ kí n yọjú síbẹ̀ kó tó lè dẹ̀rọ̀. Tí mi ò bá yọjú, àá ṣó lè tó bẹ́ẹ̀ ni? Ah, ó dà. Ah, dandan ni pé kí n yọjú. Ah, ó dà. No, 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 ẹ ní sùúrù, máa kàn yín lára sísìn. Dóò ní àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe, àmọ́ máa kàn yín lára. Ok ma, ok ma. Ah, bá a sọ fọ́gbẹ́ni tìbí kẹ́ ẹ mọ bí mọ́tò yẹn ṣe máa ready. Fún mi ní fóònù kejì ẹ̀. Ah, ah, irú wàhálà wo? Bàbá ọba.
Kábíyèsí aláìlúwa.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ìyá ọba pè mí, ọ́n nílé ń jóná, gbogbo ẹ̀ ń bàjẹ́ nínú ilé. Ìjà wo lẹ tún ń jà? Kí lẹ tún ń bá wọn fà?
Òwú lásán ni. She's just jealous. Just being jealous. Kò sí nǹkan kan. Ok, onílé ń jó àbí? N tó ń jólé, òní mo fẹ́. Ẹ Àìná! Sweetheart!
Sir! Sir!
Pẹ̀lẹ́, mo pè é ní pé ìjáyà.
Kábíyèsí, ẹ rọra sir.
How are you?
I'm fine.
Kábíyèsí tí mo sọ fún ẹ, ó ní.
Kábíyèsí o, ah, ẹ rọra sir, ẹ rọra sir, ẹ káàbọ̀ sir.
How are you there?
Fine, sir.
How you doing?
I'm fine, sir.
Who is she?
Ìyàwó mi ni. Kódà mo fẹ́ níṣu lọ́kà ni. Mo lọ dáná gangan ni.
Ìyàwó yín ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹni tẹ́ fẹ́ ni?
Bẹ́ẹ̀ ni. N bá ní ká jọ lọ bọ̀, mi ò fẹ́ kọ́ mọ́ bí mo ṣe tó gangan.
Ilé tó ń jó rèé.
Bẹ́ẹ̀ ni.
Oh, báwo ni?
Fine, kábíyèsí.
Ṣé lóòótọ́ ni tí wọ́n sọ yẹn?
Bẹ́ẹ̀ ni, ọkọ mi ni wọ́n.
How old are you?
I'm 25 years.
25.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Bàbá yìí. Oh, sorry, daddy. Grandpa yìí. Bàbá arúgbó yìí. Kí ló rò pé èjì wọn jẹ́?
Kábíyèsí.
Kábíyèsí, wọ́n ti sọ age wọn fún mi.
Pé?
Wọ́n sọ fún mi, mo mọ age wọn.
Ó mọ age wọn.
Ṣé ọ̀pá àwọn náà bí mi?
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé àwọn náà bí mi?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Really? Ọmọ kan ti bí ẹnìkan tó ṣaláìsí kó tó di pé mi dúró, a dẹ̀ ní méjì níwájú.
Wọ́n ti sọ gbogbo ẹ̀.
Mo sọ fún Gbádébọ̀.
Oh, that's good.
Mo sọ fún Gbádébọ̀.
Ẹ ti sọ fún?
Mo sọ fún.
Ẹ ti béèrè ìfẹ́ yín jìnnà.
Kò sí tí ò mọ̀ pa wa.
Ẹ ti ṣeré wọnú ọpọlọ, wọnú history.
Bẹ́ẹ̀ni.
Ah, really? That's good. Ó gbà láti fẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Why are you laughing? And what's funny?
Kábíyèsí.
Mo mọ̀ pé wedding tán láwọn ṣe. Mo mọ bàbá tí mo ní. Mo mọ̀ kán fi ń sàsọdùn ni.
No, mo ṣe
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má worry, daddy, ẹ má worry, ẹ jọ̀ọ́.
Mo ṣe wedding sẹ́yìn.
Daddy, ẹ má worry. Mo mọ̀ kán fi ń sàsọdùn ni. So, bí bàbá ẹ̀ ṣe wà yín sìn, o dẹ̀ rò wí kò lè lo láìwẹ̀ pẹ̀lú bàbá yìí, kò dẹ̀ enjoy ẹ̀. Àbí nǹkan míì wà nínú ẹ̀ tó ti torí ẹ̀ wá síbí rà?
Kábíyèsí, mo bá ní kẹ́ má rò báyẹn.
Okay.
Age is just a number.
Ó tán.
Ìfẹ́ ni kókó.
Ìfẹ́ ni
Òun gangan ni confirm.
Okay. Owó àlàáfíà ẹ̀ fi sórí ọwọ́ yìí.
Why, kábíyèsí?
Ẹ jẹ́ kó fi sí.
Why?
Fi sórí ẹ̀.
Ah, kí ló dé? Kábíyèsí. Kábíyèsí.
Please, you can go. Okay.
Kábíyèsí, ó fẹ́ gbẹ́sẹ̀ lé níyàwó bàbá.
Bàbá ọba, kí ló dé tí ẹ jẹ́ kó fi ọwọ́ yẹn lórí Ẹ̀yin lẹ bí mi lóòótọ́, àmọ́ mo ti di òòṣà.
Why tó fẹ́ gbẹ́sẹ̀ lé ìyàwó mi? Ó fẹ́ fẹ́. So tó bá gbọ́wọ́ lé, kí ló máa ṣẹlẹ̀?
Mo bá lórí ohun gbogbo, kábíyèsí ni mí. Mo fẹ́ wo ìrìn àjò ẹ̀yin méjèèjì ni.
Àti mọ̀rìn àjò wa.
Bàbá ọba.
Kábíyèsí.
Kí ni ìtumọ̀ ilé tẹ̀ ń ṣe?
Kí ni mo ṣe tó wrong?
Kí ni tẹ̀ ń ṣe yìí? Kí ló túmọ̀ sí?
Ìtumọ̀ tó ní ni wípé.
Ẹ̀yin lẹ bí mi.
Yes.
Ọmọ yín wà l'Amẹ́ríkà.
Yes.
Ìtógé yìí obìnrin náà wà l'Amẹ́ríkà.
Absolutely.
Kí ni nǹkan tẹ́ tún wá?
Happiness.
Kí wàá lè túmọ̀ tẹ́ ṣe?
Happiness náà tí mo wá náà mo rí yìí.
Really?
No, nígbà tí mo sọ wípé wọ́n ní kí n wá jọba tí mo fà ẹ́ pé kó lọ jọba tó kọ́kọ́ yarí díẹ̀ pò jẹ́ kí ló tó wá padà jẹ́.
Mo jẹ́ nítorí ìfẹ́ yín, àmọ́ nígbà tí mo débẹ̀ tán mo rí pọ́lọ́ ọ̀ràn mi wá ní.
That is the point.
Ọlọ́run ló ràn wá.
Láti ọjọ́ tí mo ti fi ọmọ yìí, mi ò sun ẹkún, mi ò rojú, mi ò ní kódà ó ń wẹ̀ fún mi. Ìyẹn ló wọ́ sí jù, ó ń wẹ̀ fún mi.
Bàbá ọba, èmi ò bá sọ wípé nǹkan tẹ̀ ń ṣe yìí ó kù díẹ̀ káàtó, nítorí mo mọ̀ pé ẹ̀ ń dọ́gbọ́n fi ọ̀rọ̀ bọ̀rọ̀ lójú ni. Mo mọ̀ pé ẹ̀ tí ì lọ ṣe wedding kankan fún Ẹ ò ṣe nǹkan kan, ẹ ṣe nǹkan kan.
Mo ti ṣe.
Ẹ jẹ́ kọ́mọ ẹ máa lọ lálàáfíà. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé ìyàwó kan òun lọ́lọ́ nǹkan ọmọ wọn, òun lẹ́lẹ́dàá wọn kọ. Tọ́n bá ti nawọ́ báyìí pé wọ́n ń fẹ́ ìyàwó kejì, ọ̀nà wọn lè dàrú.
Ó ṣẹlẹ̀ dáadáa dáadáa, bọ́ èmi ti yẹ̀wò dáadáa. Àsìkò tí mo fẹ́ yàwó gangan, mo ṣe máa bẹ̀rẹ̀ sóríire.
Oh, that's good.
Mo ṣe máa bẹ̀rẹ̀ sóríire tí ò ní sí láburú, tí ò ní sí wàhálà. Kò sí pàtàkì adáṣọ táyì rẹ̀ fi wọ̀. Gbogbo àwọn tẹ́lẹ̀ sọ pé ìyàwó kan náà fẹ́ kíní kan, ó ṣeé ṣe tẹ́ bá lówó lọ́wọ́ tánà tó di bí bàbá ọba bẹ́ẹ̀ ń wà òkè, kó fẹ́ mẹ́rin, kó fẹ́ márùn.
Ṣẹ́yìn ni.
Ẹgbẹ́ ni mo sọ.
Ṣẹ́yìn.
Wo bí má bàyẹ̀ ìjòwú fi ọba lẹ̀, má bàa jòwú èmi ni. Èmi rèé o.
Ẹ bá ń pè ìyàwó yín.
Kí n pè ìyàwó mi.
Ẹ bá ń pè stepmother mi lẹ́ẹ̀kan sí.
Sweetheart, baby mi.
Yes, darling.
Baby mi nìyẹn o, àtùpà pálọ̀.
Èmi ni mò ń pè ẹ́.
La ó fi dá ọ lẹ́jọ́.
Súnmọ́ ìdí ẹ̀.
Irú ìwà wo gan ní bẹ̀ lọ́wọ́ ẹ̀?
A ní fi ọwọ́ àlàáfíà yìí fi lé orí ọwọ́ mi sẹ́yìn.
Gan láwùjọ bíra rẹ̀. Rántí pé ìwà rere lẹ̀ṣọ́ èèyàn.
Kábíyèsí. No.
Ohun tó
Kábíyèsí, mo ní no. My wife will not do that.
Okay, no problem.
Má lọ. Má lọ.
Ẹni àwọ̀ o.
Bàbá bá.
Kó yẹ kó rán.
Ẹ pẹ́ lẹ́sẹ̀ sọ̀rọ̀.
Torí pé bó lójú
Kábíyèsí, bó ní ìlú? Mi ò tí ẹ̀rọ tó ń palace lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kedere mà ní lójú Ọlọ́run.
Ọ̀rẹ́ mi àtọba tẹ́lẹ̀, bàbá ọba.
Ajídàgbà bí ọ̀gẹ̀dẹ̀, ò ṣe òkú àpọ́nlé mi, òkú àpọ́nlé mi.
Ẹ wá wò ní báyìí, gbogbo ètò ti tò. Owó tó fi ránṣẹ́ sí mi, mo ti ra lat, ó ti wọlé. Ká má fọ̀rọ̀ gùn, ọjà ti wà lọ́nà. Ọkọ̀ kòkó àtòbì 10 full load. Wàá jọ ṣàánú mi, tó o bá ti ń rọ́jà ìgbà ní kọ́mọ́nkébé tóyìnbó bá ti sanwó, jẹ́ n tètè máa rí balance o, kí n lè ṣẹ́tù gbogbo àwọn ibi tá a ti ń gbọ́jà wọ̀nyí.
Àjídàgbà, ó trust me now. Àtowó tiẹ̀, àtowó àwọn òṣìṣẹ́, tó bá ti ń kán sójú á bọ́ sáyà. Táwọn òyìnbó bá ti sanwó, lẹ́sẹ̀kẹsẹ̀ ni máa transfer sí ẹ.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀, o ṣé, o ṣé ọ̀rẹ́ mi àtàtà.
A máa jà, Ajídàgbà, a máa jà, a máa jà. Ó kìmídélẹ̀ sọ pé àtọ̀bàtẹ́lẹ̀ bàbá ọba, ọkọ arẹwà tuntun, àìná òrosùn, àtùpà pálọ̀.
Ìyàwó mi ń kọ́?
Ó wà bí òsíkà ló wà, òsíkà ló wà o.
Jẹ́ ń gbóhùn òun náà.
Ó dọ̀ fún ìyàwó mi, ẹ̀mí mi kankan.
Hello, sir.
Awẹ́lẹ́wà, bó o ní o?
Mo wà okay. Ẹ kú iṣẹ́, sir.
Ṣé ń tọ́jú ọ̀rẹ́ wa?
Èmi náà ń tọ́jú wọn. All right, sir, kò sí problem.
Ẹ ṣeun.
Okay, ẹ ṣé gan, sir. All right, all right.
Ó di later, ó di later. Ó gbọ́ voice, olùkọ́ voice ẹ̀ tó ti yàtọ̀ sí bàtà àmọ́lágbà yẹn. Mo ń tọ́jú ẹ̀ bàjẹ́, ó ń wẹ̀ fún mi pàápàá. Kóbi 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 kóbi, ọlọ́wàdé náà rí kó irú ìyàwó yẹn fẹ́.
Okay o, a tún máa ríra.
Isabella, ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o. Wọ́n láwọn ò ní ìdọjà wa mọ́. Mo ṣẹ̀ bá àwọn òyìnbó yẹn sọ̀rọ̀ tán lórí fóònù sínsìn ni. Wọ́n jẹ́ kó yé mi pé àwọn tí ń rọ́jà gbà níbomi tó wo wọ́n lẹ́sà jówó tiwa lọ.
Wọ́n láwọn ò nídìí ọjà wa mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí wọ́n má máa fọwọ́ àdá ṣe yẹ̀yẹ́. Ṣé tó bá tẹ̀ nídìí ọjà wa mọ́, ṣé wọ́n lè sọ fún ahead ni? Àbí gbogbo ọjà tá a bá ti order fún ta ti ready, ibo ní ká ta yẹn sí?
Ẹ jẹ́ ká fà àwọn yẹn sílẹ̀ báyìí. Bá ṣe máa rí ọjà yìí tà ní ká wá, ká lè rówó san fáwọn tó ń kọjá bọ̀ látòkò.
Àṣìmọ̀ ọjà ta ẹ̀, ṣé wọ́n ti sọ fún bàbá ọba ni?
Èmi ò lè pe bàbá o, mi ì san kankan fún bàbá. Báwo ni mo ṣe fẹ́ sọ ilé fún bàbá? Ẹ wo, ẹ má tiẹ̀ jẹ́ ká dá wàhálà sílẹ̀ o. Ẹ máa dúró owó tí bàbá kó sórí ọjà yìí o. Bá ṣe máa rí ọjà yìí tà ní kẹjẹ ká wá.
Ẹ kàn sọ pé bá ṣe máa rí ta náà ni. Ṣé wọ́n mọ ibi tó ń tajà yìí sí ni? Ṣé bí tá bá ti gbàjọ látọ̀dọ̀ àwọn ará oko, káwọn òyìnbó wá kó ká kó lọ ká kọ́ kágò ẹ̀ ni? Ṣé wọ́n mọ ibi tá lè ta sí ni?
Mi ò mọ̀ o.
Ẹ definitely a máa láti sọ bàbá ọba náà ni. Bàbá náà ló máa wá solution. Bóyá ọmọ ní connection àwọn òyìnbó mi, ṣe báwọn ló máa yan àwọn òyìnbó ilé káwọn wọn tó ṣorí burúkú wà wọn rà mọ́. Bóyá wọ́n lè ní connection òyìnbó mi, àwọn náà lábá sọ fún. Àbí kí ló fi?
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o.
Wo kò tí ẹ ní ìdìbò wa jọ àwọlé kalọ̀ kalọ̀ wá solution. Ó tọ́ ni ọjà yẹn pọ̀ gan o ní iṣu ó kalọ̀ à ọjà yẹn pọ̀, OPG ni ó pọ̀ gan o.
Ẹgbẹ́jà wá, ẹgbẹ́jà wá! Ah, èmi ò mọ tó máa ṣe wọ́n. How many hours náà fi ṣe jà lásán? Ah, mi ìfẹ́ nǹkan tó lè.
Bàbá.
Manager, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ni mo wá rí. Mo ti lọ wò yín lé, mi ì rí wọn wá ní.
Mo ń ṣe fàájì lọ́wọ́, mo mọ̀ pé àsìkò tó mọ̀ wà pẹ̀lú ìyàwó mi, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mo fẹ́ rí yín ni sà.
Sọ tó fẹ́ sọ bí manager, mi ò lè kó omi tí mo wà yìí.
Ẹ sà, ẹ private talk ni sà, èmi àti yín sà.
Máníjà yìí náà, ẹ sọ̀rọ̀, àbí ṣé ọ̀rọ̀ àṣírí tí mi ò gbọ́dọ̀ gbọ́ lẹ fẹ́ sọ ni?
No, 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 kò sí tó gbọdọ̀ gbọ́ ní ayé mi o, kò lè sí tó mọ̀. Manager, is it that you talk now or kó má sọ kankan mọ́?
Kí n sọ sà.
Ooo.
Ẹ sà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọjà tá a supply, àwọn kòkó kọ̀ọ̀kan tá a supply sà, wọ́n ti dá padà o. Àwọn òyìnbó yẹn sọ pé àwọn ò fẹ́ mọ́. Àwọn tírélà wà wájú company báyìí sìn.
Wọ́n dá padà?
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn ò fẹ́ mọ́ sà.
Kí ló ṣẹlẹ̀?
Wọn ò ní nǹkan kan, but from the Friday statement àtàwọn yòókù mi ṣe, ó dàbí pé wọ́n ti rí ibòmí tó ti ń ra àwọn ọjà yẹn tó wá tún dínwó ju tiwa lọ.
Ah ah ah, that's ridiculous.
Sórí ilé ayé o, tí a bá lóun oṣù ògùn kà mọ́, ẹni tó máa jẹ́wọ́ ò ní gbọ́ o. Èmi ni mo kọ́kọ́ ń supply kòkó àti dry kola nut.
Bẹ́ẹ̀ni.
Now ẹ wọnú business yẹn, mi ò bínú. So tó dẹ́ pé fẹ́ gba customer mọ́ mi lọ́wọ́, ẹ wá make sure wípé ẹ lọ dín owó kù so that ẹ lè gba customer mọ́ mi lọ́wọ́. Màá bá kábíyèsí sọ̀rọ̀, ìwọ máa lọ́jẹ̀.
Ó better.
Ẹ sà, mi ti lè lọ sà. Owó tó fi dọ́jà padà wá la tún máa sọ sà.
Manager, èmi ni máa san 7 million. No.
Nǹkan tó sọ ni.
Mo fi 7 million gbé ọjà lọ, wọ́n reject ọjà, màá tó san 7 million tó fi dá padà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ sà mẹ́pọ̀.
Just go, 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 go! Manager, go!
Kí n máa lọ
Mo ní o, manager, mo ní o go. Ah, nǹkan ti dé.
Baby, ní sùúrù.
Nọ́mbà ti bà mí.
Ẹ ní sùúrù, ẹ calm down. Ẹ mọ kan, ẹ ṣá, ajé máa di, ẹ mọ nǹkan, ẹ má worry. Ẹ jọ̀ọ́, ẹ fọkàn yín
Àìná. Àìná. Nísòro má yí, má yí jù bẹ́ẹ̀ lọ, má tiẹ̀ try láti yí. Mo lose 50 million plus, o fẹ́ yí ọtí kí n mú. Tí n bá fi 7 million yẹn kún tí wọ́n fẹ́ fi dá padà, á jẹ́ 57 million plus. O fẹ́ ṣí ọtí.
Owó yẹn pọ̀.
Nọ́mbà ti bà mí, yóò kàn mọ́ ni.
Àtọ́bọ̀ tẹ́lẹ̀, ní sùúrù. Baby, ẹ.
Àìná, Àìná, mi ìmọ̀ tó ṣe mí, ṣé má bínú jọ, ṣé wọ́n tẹ́ sí síbí?
Ẹ kí lẹ fẹ́ báyìí?
Wọ́n tẹ́ sí síbí lójútùú kan mú mi.
Bàbá ọba, ká tiẹ̀ gbọ́ ti àwọn òyìnbó yín tí wọn ò bá yín dòwò pọ̀ mọ́, àmọ́ tí owó tẹ wá ló ń mìsì, tẹ́ ẹ̀ mọ bówó ṣe ń pòórá lọ́wọ́ yín yìí, eléyìí ò yé mi o. Kí ló ń ṣẹlẹ̀? Ìgbésẹ̀ wo lẹ ti gbé sí i?
Kábíyèsí, bó ṣe ń ṣe yín ní kàyéfì, bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe mí náà kàyéfì. Àfi bígbà tó jẹ́ pé àgbà náà ń bá yàn jà. Kò yé mi. Owó tó fún mi last week, mi lè sọ pé báyìí mo ṣe ná just 10,000 nú ẹ̀. Àṣeṣàrà àtìtí àṣàdúrà ṣàdúrà pàbó náà ni. Kò yé mi mọ́ o, kò yé mi mọ́ o, kábíyèsí, kò yé mi o.
Ah ah, ẹ mọ̀ tẹ́ fi ₦500,000 ṣe. Ah, bàbá ọba, ẹ má bínú o. Mo mọ̀ pé àgbàlagbà ńlá ni yín, mi ò lè ṣẹ̀ṣẹ̀ máa kọ́ yín ní àwọn nǹkan tí ẹ máa ṣe. Bọ́ tí ọ̀rọ̀ bá rí báyìí, mi ò rò pé ó yẹ kẹ́ ẹ jókòó tẹ́tẹ́rẹ́ sá o.
Kábíyèsí, ó ṣí mi létí ni. Àyà ti bẹ́ sílẹ̀ báyìí, ó ti bẹ́ sáré, ṣùgbọ́n wọn náà má wò mí ràn o, má wò mí ràn o, ó sú mi o, mi ò rírú eléyìí rí o.
Àtọ̀ àtọ̀, ah, mi ò sọ bẹ́ẹ̀ o. Àmọ́ tẹ́ ẹ bá mọ̀ pé nǹkan tó tọ́ tó yẹ láti ṣe nìyẹn, ẹ jẹ́ ká ṣe.
O ṣé, o ṣé.
Kò sóhun tójú òní rí o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Tó tún ya ẹran tó ń fún yàn jẹ.
Kárí ká ṣe bí ẹni orí o. Ká gbọ́ ká ṣe bí ẹni ò gbọ́ o.
Torí bí ayé yìí ń lọ ò yé mi o.
Kò sí nǹkan táwa mọ̀ tẹ́yìn. N tẹ́ ẹ mọ̀ tí mi ò mọ̀ ló pọ̀. Tó wá pé gbogbo ẹ̀ lájọ́ ọmọ mi ní débì, nǹkan lé gidi mà ní.
Ó dáa, tó bá wá rí bẹ́ẹ̀, bàbá ọba, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àjọ̀nú kọ́ ló ń gbowó lọ́wọ́ yín o. Bóyá ẹ ná owó yẹn tí ẹ ò rántí tẹ́ ẹ fi ṣe.
Ní kí ẹ fowó sápò kò má rí mọ́.
Ó máa rí bẹ́ẹ̀ o. Àti pàápàá, ṣé mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí náà, iṣẹ́ tó lágbára díẹ̀ ni. Ká wọ inú igbó, ká lọ ra igi, ká lọ ra kòkó, ká robì. Ṣé mọ̀ pé iṣẹ́ tó lágbára ni. Àti pàápàá, ó yẹ kẹ́yìn gan ti béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti ń ṣiṣẹ́ ìṣíwájú yín pé ọ̀nà wo ni wọ́n ń gbé gbà, irú àjò wo ni wọ́n ń ṣe tí kò fi sí ìyọnu fún wọn.
Mi ò béèrè rẹ̀ ọ̀dà o. Èmi kàn ń ṣe tèmi lọ gbúdúkú ni o.
Bàbá ọba, ẹ kò kù.
Ọ̀dà, ẹ bá mi bi Fálérè kí ni mo fẹ́ ṣe, nǹkan le gan ni o.
Bàbá ọba, ọ̀rọ̀ tó wà lẹ́yìn iṣẹ́ ọ̀rọ̀ fa o, ẹ má jẹ́ ń tàn yín, kì í ṣọ̀rọ̀ fa, ọ̀rọ̀ ká ṣáájú gidi sí yín lára ni.
Èló ló máa ná mi?
Ìyẹn àjò ta wí.
Bẹ́ẹ̀ni. Ẹ má gbàgbé mo ní nǹkan le o.
Á ná yín bíi 10,000.
10,000. 10,000 naira.
Á ná yín tó bẹ́ẹ̀.
Màá fún yín sínsìn. Ọyọ bá ń kó ẹgbẹ́ bá ń gbé bá ń gbé bá ń gbé kí n lọ.
Irọ́, kì í ṣe ohun tá a ṣe lójú ẹsẹ̀ báyìí. Tó bá kówó lẹ̀ láṣẹ̀ṣẹ̀ lọ ṣe gbogbo ìpèsè yìí, tó bá wá di ọ̀la ní ọ̀sán bí ìgbà tọ́jọ́ ti ń fara bora díẹ̀, ẹ̀hún ó pè yín, ẹ wà ìgbà lẹ́wà bá ètùtù ọ̀hún sọ̀rọ̀, gbogbo ní tẹ́ fẹ́ pátápátá ẹ sọ sí, tẹ́ bá ti sọ sí tán, ẹ á wà ṣe bó ti yá ṣe.
Màá fún yín 10,000 owó ètùtù. Màá fún yín 2,000 owó pípé tẹ́lẹ̀ fẹ́, ó jẹ́ 12.
Bàbá ọba, mo mọ tí bẹ́ẹ̀.
Àtọ̀wà tẹ́lẹ̀ báyìí jọ sọ kìíní ìkọrin náà. Ẹ́ ọ̀rọ̀ owó kókó ọjà tí mo fi ránṣẹ́ sí ẹ, kò sí kankan tó tẹ̀ dá sọ mọ́. Ó fẹ́ sọ mí lẹ́nu báyìí náà.
Ajídàgbà, Ajídàgbà, ìwọ náà gbà láàyè mi. Ọ̀rẹ́ àmọ̀ gbọ́, àmọ̀ gbọ́, mo gbọ́.
Ǹjẹ́ ọmọ ẹgbẹ́ bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí gan sef níbi ọ̀tún ló sì rántí ń fà mí lórí ọ̀rọ̀ owó yìí? Kódà èèyàn kan nínú àwọn tí mo gbẹjà lọ́wọ́ ẹ̀ olóhùn ń bọ̀ kó wá kọ́lọ́pàá bẹ́ẹ̀ mi nílé mi láàárọ̀ la. Wo tán bá ti lè wá fọlọ́pàá gbé mi ń bí, jẹ́ kí n tètè jẹ́ kó yé ẹ, àtèmi àtàwọn ọlọ́pàá yẹn kátẹ̀ tó dé station lájọ máa dé lu tiẹ̀ náà.
Ajídàgbà, máa ṣe yẹn. Ṣùgbọ́n wo àtijọ́ ṣe wa tàtijọ́ ń bà bọ̀, nígbà tí wọ́n bá wá fọlọ́pàá mú ẹ, tí wọ́n wá gbọ́lọ́pàá wá bá èmi jọ, kí láràlú máa wí? Ṣé kí wọ́n sọ pé bàbá ọba ń lu jìbìtì ni?
Ipò òṣìwọ́ ló wà. Èmi ni mi ò sì nípò kankan. Ẹ pẹ̀lẹ́ bàbá lóye, èmi ni mi ò nípò àbí torí ẹni kan ṣe máa wé mi lọ́tún lọ́sì wọ́n á ń wówó mi o, wọ́n á ń wówó ọjà ọlọ́jà.
Ajídàgbà, fún ọ ní àsìkò díẹ̀, gbogbo ẹ̀ máa tó yanjú. Just a little more time.
Kí ni mo tẹ̀ ń bá ẹ sọ gan-an? Kó sì lọ́jà rí, ìwọ ibà jẹ́ ń rówó. Àtijọ́ tí mo ti ń gbọ́dọ̀ fún ẹ, èló ló fún mi? Ẹ́ mo máa wí tán sí, mo béèrè owó ọlọ́jà, ọjà ọlọ́jà, ó ń sọ fún mi pé omi pọ̀jọ́ ká lọ. Wàá gbádùn mi tó.
Mo la fẹ́ gbà báyìí. Ọ̀gẹ̀dẹ̀ máa ń bàjẹ́, a máa lò ó pọ̀n. Bàbá ọba, bàbá ọba, tó bá kọjú sí ẹ kò tá, tó bá kọ̀yìn sí ẹ kò jà lọ́fà. Ó mà kú wọ nìkan, ó mà torí èrò ẹ kókó tún èrò ara ẹ kó tó pa báyìí.
Ẹ jọ̀ọ́, Atọ́ba tẹ́lẹ̀ ṣe fẹ́ kó bá mi ni.
Kí ló dé báyìí? Kí ni mo ṣe?
Ẹlẹ́nkìnní, ẹlẹ́nkejì, ẹlẹ́nkẹta tẹ́tí make attempt láti bá mi lò pọ̀ tí kinní yóò dìde.
Ẹ ṣe mi ò ṣe rí ni.
Ẹ dúró àjọ. Atọ́ba tẹ́lẹ̀ ẹ̀ ń fẹ́ tọ́ mi ń dùn mí.
Kì í ṣe fault mi, kì í ṣe fault mi, mo try, mo fọwọ́ ṣe, mo gbogbo kò dìde ni.
Kí lẹ̀mí bá pé kì í ṣe fault yín kò dìde ni? Ṣe fẹ́ kó bá mi ni?
Àìná, rọra,
Ṣẹ́yìn ò mọ̀ nǹkan táwọn ẹgbẹ́ yín ṣe, oríṣiríṣi nǹkan táwọn ẹgbẹ́ yín lò tára wọn fi ń dìde, tó fi ń ṣe fáwọn, tó fi ń ṣọkọ ọmọbìnrin. Ẹ ẹ rí yẹn ṣe, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ rí gbogbo yẹn ṣe.
rọra, àwọn èèyàn
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ jókòó sí nínú ilé yìí tí kò bá sí gbogbo eléyìí?
Àwọn èèyàn máa gbọ́, àwọn ọdẹ á máa gbọ́ tá à ń sọ. Ọmọ tó ṣẹlẹ̀. Àìná, Àìná, mo ń try. Adìẹ ńlá àgùn, ìyẹ́ tó wà lára adìẹ ni ò jẹ́ kí wọ́n mọ̀. Ṣùgbọ́n mo promise ẹ, láti àárọ̀ ọ̀la lọ, Gbogbo orin tí bá máa rìn tó máa fi balance padà, mo promise ẹ. Fún mi 2 days.
Kì í fún yín ní 2 days. Ó better kó ya change o. Torí ẹ̀ ń fẹ́ tọ́ mi ń dùn mí o.
Ṣé máa bọ̀? Má bínú, má bínú.
Ó ń dùn mí o torí kò sí kankan tí mo fẹ́ jókòó tí lọ́dọ̀ yín tí kò bá sí gbogbo ilé ìtorí Ọlọ́run.
Àìná jọ̀ọ́, má jẹ́ káwé yẹn gbọ́ jọ̀ọ́, kò dáa.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Kó wá lọ́mọ mi, tó bá lọ́mọ mi, tó bá fi yín ṣe gbogbo eléyìí, bóyá tún ṣe díẹ̀.
Ó better, ó better torí kò sí nǹkan tí mo fẹ́ jókòó tì lọ́dọ̀ yín tí ò bá sí gbogbo yẹn.
Ṣáà máa fọ mo ti gbọ́, má bínú, ṣáà máa fọ pamí lára náà, ṣì máa fọ pamí
Ẹ̀ ń fẹ́ tọ́ mi dùn mí.
Kó máa yẹ nìkan.
lára, bóyá tún bóyá gbìyànjú díẹ̀.
Ó kọjá òye ènìyàn.
Mi ò nífẹ̀ẹ́ sí gbogbo eléyìí.
Mo ti gbọ́.
Èmi ò nífẹ̀ẹ́ sí o.
Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè tú.
Mi ò rò pé bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn tó wà níbí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọ̀yà lọ́mọ mi, lọ́mọ mi náà kò tíra kò gbò fọwọ́ tì
Kí ni?
Orújú, orújú,
lọ́ fi yín síbi bóyá àná ṣe gírígírí díẹ̀.
Kí ló ń ṣe?
orújú,
Gbogbo
Ìgbọ́ tí
orújú.
àtijọ́ iná ṣó ṣe nǹkan kan ni.
ìgbọ́ tí gbìyànjú náà kí ló ti ń ṣe báyìí?
Ọ̀rọ̀ yìí máa rújú o, kò yẹ nìkan.
Ojú ẹ̀ ń lè rẹ́rìn rẹ́rìn, smile.
Ẹ fi mí sílẹ̀, inú mi ò dùn.
Orújú, orújú, orújú. Ọ̀rọ̀ yìí máa rújú, kò yẹ nìkan.
Ọ̀sá sísálà sálà ẹnìkan kì í sákú, ajábìrègo ẹsẹ̀ bọ̀nà, adífáfẹ́ nítorí bàbá ẹ̀ lójú àlá. Wọ́n ní bó bá máa kálá kó kálá, wọ́n ní bó bá máa kákàn kó kákàn, wọ́n ní kí ló ń pokòkò lọ́jà Aláké méjì ṣe, ó ní alẹ́ kòkó tí ẹ tí ọkùnrin ò tó. Bàbá ọba, Ifá ìsọ̀rọ̀.
Kí ni Ifá wí?
Ifá sọ wípé ohun tó fà á tí gbogbo ọrọ̀ ajé yín fi dàrú, tí àìsàn fi ń ṣe yín, Ifá fi yé mi pé ẹ̀ṣẹ̀ yàn ni o.
Àwògbèmí, kí ni ìdí tí mo ṣe tó sọ fún mi? Kí ló tó ń farapamọ́ jẹ mí níyà?
Bàbá ọba, ẹ ṣẹ̀ mí.
Mo ṣe ẹ́. Ṣé bí mo wá bí nígbà tí mo wá last time, mo ní kó jẹ́ ká dífá kí n mọ ohun tó ṣẹlẹ̀ sí mi. Ó ní kí n sọ̀rọ̀ fá pé oògùn ni máa ṣe, 12,000 ni mo fún instead of 10,000. Kí ló tọ̀rọ̀ mi wà níyànjú?
Ẹ má bínú bàbá ọba, mi ò mọ̀ pé nǹkan tó le tó báyìí ni. Àmọ́ nǹkan tí Ifá ń tọ́ka sí báyìí, olóbìnrin lẹ́ṣẹ̀ o.
Obìnrin?
Bẹ́ẹ̀ ni.
Obìnrin wo?
Olóbìnrin tẹ́ ẹ ṣẹ̀ yìí, ó lẹ́ni tó súnmọ́ yín pẹ́kí pẹ́kí ni, kódà bí alábàágbé yín pàápàá ni.
Bí ìyàwó?
Ẹja náà.
Ẹ ṣùgbọ́n ìyàwó méjì ni mo ní. Èwo nínú wọn?
Mò ń bọ̀ o. Ìyàwó méjì. Ẹ mọ́ bínú o.
Àbínú kẹ́ ẹ̀.
Tó olókun, èwo nínú wọn o? Àgbà ni àbí kékeré? Ẹ là hàn mí. Àgbà ni o, tó jẹ́ ìyálé.
Ìyálé?
Bẹ́ẹ̀ ni. Ohun tí Ifá wa ń sọ yìí, ó ní arábìnrin, ó ní ẹ gbọ́dọ̀ lọ bẹ̀ dáadáa, kẹ́ ẹ bẹ̀ gidigidi. Tẹ́ bá bẹ̀ tán, kẹ́ wá bi léèrè pé kí ni tó fẹ́. Tó bá wá dárúkọ ohun tó fẹ́ fún yín, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan náà fún un.
Mo gbọ́dọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ti wá ṣe fún un, tó wá dáríjì yín, Ifá sọ pé tán, ọlọ́rọ̀ yín ti dayọ̀, ọlọ́rọ̀ yín ti lójútùú.
Àwògbèmí, èló ni kí n mú wá báyìí?
Èyí ò sọ̀rọ̀ owó. Iṣẹ́ tí Ifá rán yín òun ni kẹ́ ẹ jẹ́ náà. Ṣẹ gbọ́?
Ohun tó bá fẹ́ kí n ṣe fún un.
Bẹ́ẹ̀ ni.
Kí n dẹ̀ bẹ́ dáadáa.
Dáadáa gidi. Kẹ́ wá wọ̀nà àbáyọ.
Bàbá ọba pẹ̀lú àrà oríṣiríṣi. Bàbá ọba o.
Kábíyèsí, mò ń gbọ́.
Kí ló ń ṣẹlẹ̀ sá? Mo rí ìyá ọba. Kò sóhun tó lè wù kó máa ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì. Ẹ yanjú ẹ̀. Ṣé ní èjì lẹ́yìn méjèèjì fẹ́ máa bára yín jàjà gbọ́n mi sí omi òtó tó máa fi di wípé wọ́n ń fẹjọ́ sùn káàkiri? Ẹ̀yin máa lẹ́nu ìlú. Tíjà bá ti dé láàárín ẹ̀yin méjèèjì, kó máa sí rọ̀rùn nù ìlú ìmọ̀.
Kábíyèsí, ó máa dìjà. Kò sọgbọ́n kó má dìjà. Jọ, kí ni nǹkan tó mọ̀ nípa ìgbésí ayé mi? Èwo ni mi ò fetí ẹ̀ tó? Why tí ìyá ọba fi ń fìyà jẹ mí lórí nǹkan tí ò necessary? Why? Kí ni mo ṣe? Jẹ́ kí nǹkan dáyà jẹ díẹ̀ kí n bust brain mi. Ṣé o mọ̀ wípé láti bí ọjọ́ 3 Nǹkan ọmọkùnrin mi ò ṣiṣẹ́ mọ́.
Ah, ah. Ẹni sọ̀rọ̀, ṣé lóòótọ́ ni tẹ̀ sọ yìí? Ah, ah. Ìgbà wo ló ti ṣẹlẹ̀ àti pé kí ló fà á?
Ntẹ́mi gan bí ara mi nìyẹn. Gbogbo ibi tí mo dẹ̀ ń dé láyé yìí, lẹ́yìn ìgbà tí mo ti lo oríṣiríṣi jẹ̀dí, lo gbogbo ọ̀pá èyí tí ó ṣiṣẹ́, gbogbo ibi tí mo ń dé láyé yìí, wọ́n ní ìyá ọba ló wà ń bẹ̀. Wọ́n ní kí n bẹ̀, kí ni kó dáríjì mí, ní tó bá dẹ̀ fẹ́ kí n ṣe fún un. Mo bẹ̀ ẹ́, mo dọ̀bálẹ̀, mo ní kó kí ló fẹ́, ó lóun kọ́ lóun wá ń di ẹ̀hún òfẹ́ kankan. Jọ, ṣé kí n máa wòran? No, kí n máa wòran kó mú property mi lọ, àbí?
Bàbá ọba, ẹni sọ̀rọ̀. Ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé òkun ò ní hó ruru káwà ruru. Pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ah, ó yà mí lẹ́nu gan ni sà. Ẹ fún mi ní time díẹ̀ kí n ṣèwádìí nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, eléyìí tóbi díẹ̀, ó tóbi díẹ̀.
Kábíyèsí, àjẹgidi ni, àjẹgidi original, àjẹgidi ni. No, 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 no. Wo bí, wo bí, kábíyèsí, báyẹ̀ ẹ̀ sọ̀rọ̀, máa bá nǹkan jẹ́ o. Ntọ́ ti bàjẹ́ tẹ́lẹ̀, ntọ́ tó máa bàjẹ́ máa worse ju yẹn lọ o. Báyẹ̀ ẹ̀ sọ̀rọ̀, báyẹ̀ ẹ̀ sọ̀rọ̀ o.
Ẹni sùúrù, àgbàlagbà lẹ́yìn méjèèjì, ẹ ṣàṣẹ mọ́ra yín. And please give me a little time. Ma get back to you, sir.
Mo ti gbọ́. Ntọ́ máa bàjẹ́, ntọ́ máa bàjẹ́, mo ti gbọ́.
Kí náà ń wí?
Ìyá ọba.
Mo ń dáhùn.
Ṣe rí níbi tí ọ̀rọ̀ èdè dúró yìí, sùúrù ńlá ń lè mí, ẹ̀yin àti gbogbo wa máa ní lórí ọ̀rọ̀ yìí.
Ẹ dúró náà, kí ló dé tẹ lágídí báyìí gan-an?
Agídí.
Ṣebí lọ́jọ́ yẹn mi báyìí, mo sọ fún yín, mo ní kẹ́ rọra fi sùúrù bá wọn sọ̀rọ̀, kẹ́ má fagídí ṣe. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn ló wà nídìí ẹ̀, ẹ jọ, ṣé bí o ṣe ń pariwo tẹ́ ẹ̀ ń ṣagídí, tẹ́ ẹ̀ ń lé kókókó mọ́ wọn, ṣé bó ṣe máa release ẹ̀ fún yín náà lélẹ́yìí?
Ṣé mi ò dọ̀bálẹ̀ fún?
Ìgbà yẹn wá ń kọ́.
Ṣé mi ò bẹ̀?
Ẹ̀hẹ́.
Wọ́n wá ṣe ó sì sẹ̀ sọ̀rọ̀. Wà á rí fíìmù.
Ẹ wo, ẹ má lè mi ò sọ tèmi fún yín tó o. Ẹ fi sùúrù ṣe, ẹ ní sùúrù. Agídí kọ́ ló fi ń ṣe nǹkan náà.
Wà á dá mi mọ̀. Wà á rí fíìmù, ó máa jẹ́ pé fíìmù. Wà á rí complete mi báyìí, fíìmù. Wà á rí kó má release property mi. Wà á dá, wà á rí fíìmù, máa bá kẹjẹ tó pọ̀.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn àbí? Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, mò ń bá yín sọ, ẹ fẹ́ gbọ́ àbí? Tó bá gbé agídí àti wàhálà tẹ́lẹ̀ fi yanjú ẹ̀ lélẹ́yìí, ẹ má lè mi ò sọ tèmi fún yín tó o, torí mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà, ṣe ti gbọ́.
Ìwọ náà tó lọ, ìwọ náà tó lọ. Ẹ mọ̀ pé Ọlámídé Davido inú ọpọlọ bí lẹ́tí ń ta jìtá ní wèrè original ti máa tú wèrè lẹ fún yín. Ẹ dá mi mọ̀, kó má release kìíní yẹn fún mi.
Ẹ máa fún mi ní àsìkò díẹ̀ láti yanjú nǹkan tó wà lẹ́yìn. Gbogbo tó ń sọ fún mi lórí fóònù bí kò kàn yín o, kì í ṣe pọ́n bínú sí yín o. A kàn ní láti yanjú àwọn nǹkan tó wà nílẹ̀ ni. Màá mọ bí mo ṣe máa pè wọ́n, tó ti yé yín. Nínú kémi lọ bá wọn lé, ìyẹn tí wọn ò bá lè wá síbí. Ṣó ti yé yín mà? Ẹ̀yin lè máa lọ lẹ́sìn, ẹ máa lọ ká yanjú.
Èmi ò lọ, mi ò lọ ibì kankan. Mi ò lọ sínú ilé yẹn mọ́. Mi ò lọ.
Ẹ jẹ́ kí n understand nǹkan tẹ́ ń sọ. Ẹ padà lọ sí ọ̀dọ̀ ọkọ yín mọ́, àbínú bí yín lọ́wọ́ yìí, ẹ fẹ́ ní sùúrù díẹ̀ nù, àbẹ́ ẹ̀ lọ bẹ̀ mọ́ rárá?
Mi ì padà lọ bẹ̀ mọ́, tèmi nìyẹn. Kò jẹ́ kí n wà bí.
Ah, ah, ìyá ọba, kò sóhun tí journalist ń jẹ́ ju ròyìn lọ. Kò sí ohun tí àwọn èèyàn tó wà níta fẹ́ gbọ́. Ní púpọ̀ àwọn èèyàn míì, ọ̀rọ̀ tí ò dá ni, ọ̀rọ̀ àbùkù ni. Wọ́n ní báyìí ṣẹlẹ̀ sọ́ba, wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀ sí ìyá ẹ̀, wọ́n ní báyìí ní bàbá ẹ̀ ṣe ń ṣe. Ẹ̀yin ò mọ̀ pé ilé ọlá làbùkù wà káàkiri. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀ yìí. A máa wá yanjú sí ohun tó wà lẹ́yìn ni. Lóòótọ́ lóòótọ́, mi ò léyìn kúrò láàfin. Ẹ̀yin lẹni mí, ẹ̀yin lẹni ìlú, ẹ̀yin lẹ láàfin, ilé dẹ̀ pọ̀. Ayé wà tẹ́ lè fi sí. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè díẹ̀ láti yanjú ohun tó wà lẹ́yìn. Ìpẹ́ ìta púpọ̀ ẹ̀fẹ̀ rọkọ yín mọ́.
Tẹ bá ti fẹ́ yanjú ẹ̀, yanjú ẹ̀, mi ní kẹ́ má yanjú ẹ̀, ṣùgbọ́n kí n lọ síbẹ̀ yẹn, mi lọ o. Ẹ jẹ́ kí n wà láàfin.
Ìyá ọba. Ok, jẹ́ kí tiẹ̀ sáré yanjú eléyìí náà, a máa yanjú yẹn, a máa yanjú yẹn, kò sí wàhálà. Túndé.
Àmọ́ pé
Àǹtí mi.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé bí àtọ́ba tẹ́lẹ̀ ló bẹ́ ìjà ló ní kó kúrò nílé? Ṣé kábíyèsí náà bẹ́ ìjà ni? Kábíyèsí ní pé kó kó lọ sí kan nínú ilé òun kó máa lọ gbé bẹ̀, ò ní rárá.
Àǹtí mi, báwo ni kábíyèsí ṣe máa ṣe mí?
Láíláí ká má rí. Ẹ èmi náà kò wò pé ewu àsìkò ti tó kémi náà dá wà. Tí ìbálẹ̀gbọ̀n láyé, ṣé mi ní gbélé ayé ni? Ẹ wo sister mi, ẹ fọ̀rọ̀ tèmi sílẹ̀ jàre. Lórí ọ̀rọ̀ ọkọ yín, báwo lẹ ṣe wá rò sí?
Kí ni mo fẹ́ rò sí ńbẹ̀? Ṣé kí n lọ parọ́ nǹkan tí mi ṣe mọ́ra mi ni? Ah, irọ́ o, mi lè parọ́ mọ́ra mi, kò sí nǹkan tí mo rò ńbẹ̀.
Sister mi, ah, ẹ wo, gbogbo èèyàn ló mọ̀ wípé bí ọkọ yín ṣe fẹ́ yàwó lé yín yẹn, ẹ̀ṣẹ̀ ni. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún yín ládùúrú gbogbo ìyà tẹ́tíjọ́ jẹ́. Ah ah, irọ́ o, ẹ lè ṣe yẹn o. Ẹ wo, tẹ́ ẹ bá sọ yìí pé ìmọ̀ràn tèmi tọmọdé ni, èmi ò bá gbà yín nímọ̀ràn wípé kẹ́ sọ fọ́kọ yín pé ẹ ti dáríjì wọn, àmọ́ kó lé ọmọbìnrin yẹn kúrò nílé fún yín. Tó bá fẹ́ kẹ́ padà sílé.
Àmọ́ pé irú àmọ̀ràn wo nìyẹn? Kí n lọ sọ fọ́kọ mi pé kó lé ìyàwó ẹ̀ kúrò nílé nítorí kí ni? Ẹ o, mi lè sọ pé kó lé ìyàwó ẹ̀ kúrò nílé. Kí wàá lọ bá pé kó lé kó mo ti dáríjì kó lé ìyàwó ẹ̀ kúrò nílé, àláíláí mi lè sọ. Kó máa gbégbé àlàáfíà, kí mi máa gbégbé àlàáfíà tèmi náà. Ilé ayé la ti bá kí ọkùnrin fẹ́yàwó léyàwó ẹ̀, tèmi ò ń ṣàkọ́kọ́. Sọ̀rọ̀ mi ti èmi ò lè lọ́ba torí kò ṣe mí, kó ní kálukú máa gbégbé àlàáfíà tèmi nìyẹn.
Ohun tó ṣókun lójú àwọn ọmọ aráyé, a ní kedere mà ní lójú kábíyèsí. Kò sóhun tí kò rí.
Ìṣọ̀lá, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, mo dẹ̀ ti dáríjì ẹ́ tinútinú.
Ó ṣé, ó ṣé, mo dúpẹ́, ojú ò ní tiẹ̀, ọlọ́wà dúró tiwọ̀ náà.
Àmọ́ nǹkan kan mo fẹ́ kó ṣe fún mi.
Má ṣe.
Sórí ìyàwó ẹ̀ tó wà nílé yẹn, mo fẹ́ kó lè jáde.
Àìná.
Bẹ́ẹ̀.
Kí n lé Àìná jáde?
Bẹ́ẹ̀.
Ẹ jọ, kí ni kí n pè ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí?
Ẹ má béèrè, mi ò fẹ́ mọ irú ẹ̀ṣẹ̀ tó ṣe, ẹ̀ṣẹ̀ tí bá jẹ́. Nǹkan tí mo kàn fẹ́ ni pé kó lè jáde. Tó bá wá lè jáde léni, èmi náà ń padà bọ̀ wá léni.
Kí n lé Àìná jáde?
Bẹ́ẹ̀ni.
Ok, kápẹ́ mo wá lé Àìná jáde, ṣé gbogbo ohun tó ti dòkun lé ayé mi ó máa padà?
Ó máa padà.
N tó ti kó àṣìṣe.
Ó máa jí.
Business á padà dìde.
Á dìde. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ìyọba.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Problem ò lè tán lé ayé o, problem ò lè tán lé ayé láéláé. Àwògbèmí.
Hello bàbá ọba.
Ìyá ọba ṣẹ̀ṣẹ̀ kúrò níbí ni. Ó ní tó ń fẹ́ ni pé kí n lé Àìná jáde. Pé tí n bá ti lé jáde, nǹkan á padà sípò.
Ṣé tó ló ń fẹ́ nù? Ẹ ṣe fún o.
What?
Ṣé ẹ pé mo ní gbogbo tó bá ti béèrè ní kẹ́ ṣe fún? Ẹ ṣe fún o, kí láyé lè rojú ni o, kọ́nà yín lè tòrò, kálàáfíà lè jọba lọ́ọ̀dẹ̀ yín ni o. Ẹ ṣe fún o.
Mo gbọ́dọ̀ ṣe.
Ẹ ṣe fún. Ẹ kárí. Ẹ ṣé, mo dúpẹ́.
Àìná.
Sá.
Àìná.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni nǹkan tó rò pé obìnrin ń jókòó tí nílé ọkọ yàtọ̀ sọ́mọ?
Nǹkan tóbìnrin jókòó tì nílé ọkọ. Nǹkan tóbìnrin jókòó tì nílé ọkọ pọ̀. Owó, ìfọ̀kànbalẹ̀, àtàláfíà.
Yàtọ̀ sí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kí ló rò pé obìnrin tó ń jókòó tí nílé ọkọ?
Ọ̀rọ̀ yín ò yé mi, kò sí nǹkan kan mọ́.
Tí ọkùnrin ò bá lè perform, tí ò lè bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀, kí wọ́n jọ ṣeré ìfẹ́, kí inú wọn jọ dùn, jọ ǹjẹ́ ó yẹ kóbìnrin yẹn jókòó tí ọkùnrin yẹn nílé ọkọ?
Kí kò yé mi, kí lẹ wá ń gbìyànjú àti sọ?
Ẹni tí mo ṣẹ̀, wọ́n ní kí n lọ bẹ̀ kó lè release property mi. Mo bẹ̀ ẹ́, kò dá mi lóhùn. Agbọ́nsẹ́, ìkàndùnsẹ́, ojú olóko rèé kàndùkàndù. N tó ṣe mí ò lọ, àárí solution sí. Ṣó wá yẹ kémi fi ìgbésí ayé tèmi kí n fi ba ìgbésí ayé ẹ jẹ́? Ọmọdé alára ẹni ẹ̀ just 25 years.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Kí lẹ ń sọ?
N tí mò ń sọ ni wípé ó wù mí kí n jẹran ẹ̀ kó pẹ́ lẹ́nu. Ṣùgbọ́n òfò ọ̀nà ọ̀fun tó ń ṣe mí kò jẹ́.
Èmi wá rò wípé bóyá ká rọra fúnra wa láàyè fúngbà díẹ̀ kí n fi wá solution kí wọ́n máa lọ ná. Mi ò kọ́ ẹ pátápátá o. Tọ́lọ́n bá ti ṣe ti bá di solution lónìí, òní náà ló máa pàdé lọ́dọ̀ mi o. Kó sì máa lọ ná. Kí mi náà fi wá gbogbo ìrìn àjò, kí n fi wá ìrìnkúrìn mi.
Àtọ́ba tẹ́lẹ̀, kémi máa lọ lẹ́nu yín. Ṣé bá ṣe jọ sọ nìyẹn?
Bẹ́ẹ̀ kọ́ la ṣe sọ, èmi náà mọ̀ kó máa rí báyìí o. Ìfọkàn ó yẹ kó understand mi. Èmi náà mọ̀ kó máa rí báyìí o. Ó yíwọ́ ni o. Èmi náà mọ̀ kó máa rí báyìí.
Àdìtú lọ̀rọ̀ yìí
Kí n máa lọ.
kó máa yẹ nìkan, ó kọjá òye ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè tú. Ó rújú, ó rújú, ó rújú, ó rújú. Ọ̀rọ̀ yìí máa rújú o, kò yẹ nìkan.
Ẹ gbà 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 gbà.
Ó rújú, ó rújú, ó rújú. Ọ̀rọ̀ yìí máa rújú, kò yẹ nìkan. Agbọ̀nsẹ̀, oyin ń sẹ́, ojú olókoòwò gèlèmọ̀ gèlèmọ̀. Alágbọ̀nsẹ̀, oyin ń sẹ́, ojú olókoòwò gèlèmọ̀ gèlèmọ̀. Níbo lámọ̀ ti ṣẹlẹ̀ ti ṣẹ̀ wá?
Hello, kábíyèsí.
Bàbá ọba,
Tálà ó kò ní kẹ́sẹ́ tí kò ní bínú.
ṣàlàáfíà ṣàlẹ̀wà.
Tí mo bá ń sọ̀rọ̀, ẹ máa rò wípé mo kàn ń kanra. Àbí mo kàn ń sọ̀rọ̀ anyhow. Mo tún ń confirm fún ẹ, mò ń rí confirm àjẹpọ́nbélé nìyá ẹ̀. Ọmọ tẹ́lẹ̀ kí n lé lọ, mo ṣẹ̀lẹ̀ lọ́sìn ni. Mo dúró lẹ́nu gate tí ọ̀kadà gbé lọ. Ọ̀kadà yẹn ò tí ì rìn jìnnà báyìí tí mo ti gate padà báyìí, ara mi gbé pọ́n ni. Ó dúró wá wá padà ni. Mo ṣe ń bẹ sọ̀rọ̀ sí ó ti ń ro mí.
Ẹ má bínú sá, ṣe mí ní nǹkan tẹ́ ń sọ? Mi ò lẹ́ ń parọ́, mi ò tiẹ̀ tó bẹ́ẹ̀ láti sọ pé ń parọ́. Àmọ́ ń yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe sọ èdè. Kódà bàbá ọba, ẹ̀yin àgbàlagbà lẹ sọ wípé lẹ́sọ̀lẹ́sọ̀ ó là ń gungi. Ẹ fún mi ní time díẹ̀ kí n dá sọ̀rọ̀, I will get back to you, sir.
Alájẹ ní má bà mí ágíù, má bà mí ágíù eléyìí, eléyìí yé mi, má bà mí ágíù eléyìí.
Kódà bàbá ọba, ẹ má wọrí, ṣẹ gbọ́, ẹ jẹ́ ká fi sí nǹkan tí mo sọ yẹn, má get back sí yín, ẹ jẹ́ kí n ṣèwádìí ẹ̀jọ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Yé bọ́lá tí wàá fẹ́ test kìíní ìbáyìí lónìí o.
Olórí ń bọ̀.
Wọ́n nílé sá.
Adébímpé. Débímpé.
Kábíyèsí.
Olórí.
Kábíyèsí. Ṣé kò sí?
Ibo ni ìwọ àti ìyá ọba lọ ní àná?
Ìyá ọba. Kábíyèsí àjọlọ́bì kankan.
Ibo ni wọ́n dágbére fún ẹ páwọn lọ lánàá?
Wọ́n sọ fún mi pé àwọn lọ́bì kankan. Mi ìdẹ̀ ògùn jáde lánàá. Kábíyèsí, ṣé kò sí?
Àwọn fúnra ara wọn kọ́ ọ̀bùn náà wà báyìí.
Wọ́n wà lápátímẹ́ǹtì wọn.
Okay, no problem. I'll see you later.
Kábíyèsí, ṣé kò sí?
No, no, don't worry, don't worry.
Ṣé jẹ́ wọ́n wá kí ló ṣẹlẹ̀?
Bàbá ọba ló pe kábíyèsí, wọ́n yẹn ń sọ̀rọ̀ lórí fóònù láti pé òun kábíyèsí sáà ó ń lé léra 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 ní wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Ó dẹ̀ ṣọ́.
Ah, gidi.
Ok, ó máa lọ́n tiẹ̀.
Tẹ́yìn gan bá wà níbí gan, èèyàn lè béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ because tẹ́ bá lójú kábíyèsí, ojú kábíyèsí wò láti béèrè pé kí ló ṣẹlẹ̀.
Ó máa lọ, ó ṣe.
Ok ma.
Ìyá ọba.
Kábíyèsí o.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó.
Ṣé ò sí?
Kò sí nǹkan kan, ìjókòó. Ìyá ọba.
Kábíyèsí.
Ẹ kú àgbà. Ẹ pẹ̀lẹ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ máa ṣe nǹkan tí ó fẹ́ dùn mí díẹ̀.
Kábíyèsí, kí ni mo ṣe?
Ah. Èmi àti yín jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá ọba. Ó dẹ̀ ní tẹ́ sọ fún mi lórí ẹ̀.
Bẹ́ẹ̀.
Àṣé ẹ ò sòótọ́ fún mi lórí nǹkan tó wà díẹ̀.
Kò sí nǹkan kan tó ń bí mi, bó ṣe jẹ́ gangan ni mo ṣàlàyé yẹn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá ọba sọ wípé ẹ wá sọ́dọ̀ àwọn.
Èmi?
Wọ́n lẹ́ẹ̀dẹ̀ sọ fún àwọn wípé ẹ ti dáríjì àwọn. Pé àmọ́ nǹkan tẹ́ fẹ́ ni pé ọmọbìnrin tó wà nínú ilé wọn, ìyẹn ìyàwó kékeré yẹn, wọ́n lẹ́ sọ pé ẹ fẹ́ rí nínú ilé yẹn mọ́. Wọ́n láwọn dẹ̀ bí yín léèrè pé ṣé ohun tẹ́ fẹ́ nìyẹn? Wọ́n lẹ́ ní ohun tẹ́ fẹ́ nìyẹn. Wọ́n ní kété tí àwọn ṣe nǹkan tẹ́ fẹ́, kò tó ìṣẹ́jú 3 tí àwọn lé ọmọbìnrin náà jáde. Ó ní nǹkan ọmọkùnrin àwọn ṣiṣẹ́.
Èmi?
Nítumọ̀ wípé ẹ̀yin lẹ wà nídìí ọ̀rọ̀ yẹn látijọ́ yìí. Ẹ̀ dẹ̀ sòótọ́ fún mi.
Èmi? Níjọ́ náà ni mo wá.
Ọ̀rọ̀ àná lọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Láti bí ọ̀sẹ̀ 2 mi kúrò nínú ààfin. Láti bí ọ̀sẹ̀ 2 mi ń jáde síta yìí. Àná gangan ní yàrá ni mo wà, mi ń bọ́ síta. Èmi? Ṣé kìí ṣe pé bóyá wọ́n ń ṣìrànràn?
Ìyá ọba, mi ò tó bẹ́ẹ̀ láti sọ wípé òun tẹ̀ sọ kì í ṣe òótọ́. Ọkọ yín tó jẹ́ bàbá ọba náà ní ilé láwọn náà parọ́ torí wọ́n dáyàwó wọn mọ̀, wọ́n mọ ohun tí wọ́n sọ.
Kò ń ṣe mí.
Kì í ṣẹ̀yìn.
Kò ń ṣe mí.
Kì í ṣẹ̀yìn.
Èmi kọ́.
Ẹ̀yin kọ́. Ṣé mo lè pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀?
Ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ẹ àbí ẹ pè wọ́n.
Orújú.
Ẹ pè wọ́n.
Ọ̀rọ̀ yìí máa rújú, kò yẹ nìkan. Agbọ̀nsẹ̀.
Èmi.
Oyin sẹ́, ojú olóko wù.
Àti ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ah, aṣọ Ọlọ́run ò kì í fáwọn èèyàn tiẹ̀ sílẹ̀.
Òótọ́ ni o, ọpẹ́ ńlá ni o. Ṣo fẹ́ gbọ́? Mi rẹ̀ tí inú ẹ̀ dùn tó lù mí. Isabella, ṣo fẹ́ gbọ́?
Sá.
Tó bá ṣe tí inú ẹ̀ dùn jù láyé mi ni. Kò easy látọjọ́ yìí. Ọpẹ́ ni wọ́n lọ.
Mo máa gbàwẹ̀ o. Mo máa gbà tọ̀sán tòru báyìí ni mo fi ń gbàdúrà. Gbogbo ọkọ̀ lè tán bẹ́ẹ̀ yẹn. Ah,
Ṣo fẹ́ gbọ́? Kí mi máa parẹ́, mi ò gbà rẹ̀, àmọ́ máa ṣe sàrà. Ṣọwá gbogbo àníyàn sàrà mi báyìí. Ìgbà yẹn máa rojọ́ lórí pé kí ni kí nǹkan ṣáà lè padà bọ̀ sípò náà ni o. A dúpẹ́ fọlọ́run, sàrà gbà.
Dúpẹ́. Ah, manager, owó tà ní lórí supply yìí pọ̀ o.
Kò easy o.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ọlọ́run. Àmọ́ tó bá sí nǹkan tó ṣẹlẹ̀ ni, bá ti parí sáìtì mi o. Ọlọ́run, má ti parí sáìtì mi.
Èmi náà kọ́, èmi náà bá ti ra mọ́tò tí mo fẹ́ rà yẹn.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Òun plan láti ra mọ́tò.
Mo fẹ́ ra mọ́tò.
Ẹ̀ ẹ́ dẹ̀ sọ fún mi.
Ti gbọ́, ṣẹ́yìn náà sọ fún mi pé nǹkan lé.
Anyways, adúpẹ́ náà, adúpẹ́ náà. Ṣé gbogbo ẹ̀ náà lẹ́sìn náà ló jẹ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó tiẹ̀ fi kọ́ wa pé kò sí nǹkan kan báyìí tó lọ títí. Téèyàn bá ń ṣiṣẹ́ bí kan, téèyàn bá ń rówó, kéèyàn má máa fọwọ́ mẹ́wàá jẹun. Àti pé tá bá dẹ̀ ń ṣiṣẹ́ báyìí, ká máa ṣe bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀ báyìí ó máa tán lọ́la.
Òótọ́ ni o, lẹ́sìn ni o. Ọmọ tó tẹ̀ dùn mí ni pé ṣé o gbà tí nǹkan wọn tí ò sí nǹkan kan yẹn, ayé lé o. Àwọn tó pé ti bá gbówó dé, àjọ máa jókòó sí junction, máa ní kọ́ fún wọn gò méjì gò mẹ́ta, àwọn gàgámà jídé àǹkó. Ó dẹ̀ di pé gbà tó yá, tó pọ́n máa ń káwọ́ sókè báyìí fún mi tẹ́lẹ̀ náà, ó dẹ̀ di gan àti lè kí mi gan, ó dẹ̀ nira fún wọn. Èmi gan ya maintain. Àmọ́ tí ọ̀rẹ́ wọn ti wá ń fura mọ́ pé owó máa ń rùn, wọ́n ti ń gbóòórùn pé kìnìyẹn tó ti ń padà. Torí àná tí mo ń lọ gàgá rẹ̀ sàsọ́ni sàsọ́ni mi tẹ̀sílẹ̀ tó gbọ́. Mo ti mọ ara mi.
Olúwa ṣeun.
Má jẹ́ àfọ̀rọ̀ lè gbàgbé o, ṣé bàbá bá ti pẹ́ nípa ọ̀rọ̀ Òṣogbo, ipò máa lọ kọjá lóṣogbo?
Àwọn ti pè mí, wọ́n ti sọ fún mi, but wọ́n ní kí wọ́n bá wọn lé lọ́la.
As usual, tójú bá yọjú, kóhun máa yẹ o.
Òun ò ní yẹ wọn.
I trust you now.
Thank you, manager.
Mommy, mommy, sorry ma, ẹ lálejò ma.
Nọ́ọ̀sì, ẹ ṣe mi.
Yes, sir.
Sister mi, kí ló dé? Mo wá yín lọ sí palace ni wọ́n sọ fún mi pé ẹ sick gan, wọ́n gbé yín wá lọ hospital. Mo dẹ̀ béèrè pé kí ló dé, ẹ̀yin tẹ́ kì í sick, kí ló fẹ́ fa sudden sickness? Wọ́n ní ròònù pé BP yín lọ sókè.
Sister mi, má ṣe báyìí, kí ló ń rò, kí ló ṣẹlẹ̀?
Àmọ́ pé kí ni mi ní rò?
Máa.
Ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀, òun náà parọ́ ẹ̀ mọ́ mi. Wọ́n ní mo lọ bá bàbá ọba wípé kó lé ìyàwó ẹ̀ kékeré lọ. Mi ì dẹ́ lọ́ba. Kò sẹ́ni tí mo sọ fún tó gbà mí gbọ́. Kódà ọba tó jọ́mọ mi gan kò gbà mí gbọ́, mi sì kúrò láàfin.
Ẹ bò, sister mi, ìyẹn ò tó rònú. Ọ̀rọ̀ BP ó máa ń ṣe nǹkan kékeré. High blood pressure, ẹ wo, ó máa ń fa heart attack, sudden death. Kò ń kọ́lẹ̀kùn rárá, kò ń fúnyàn ní notice kò tó pààyàn o. Ẹ máa ní kú, ẹ máa ní ṣọ́kù. Máa.
Tó bá jẹ́ pé kú náà ni mo fara mọ́.
Ẹ
Ẹ jẹ́ kí n kú, kí n kúkú máa lọ. Torí ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀, kò sẹ́ni tó gbà mí gbọ́, gbogbo wọn fojú àjẹwò mi ni.
Sister mi, ikú kẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò, níbi tí ọ̀rọ̀ dé, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín gangan, torí mi mọ̀ ẹ́ pé ẹ̀yin kọ́ lẹ lọ bá wọn.
Ó mà ṣe àmọ́ pé mo sọ mi kọ́ ni mo lọ, ṣùgbọ́n wọn ò gbà mí gbọ́, wọn ò gbà mí gbọ́.
Èmi ni mo lọ bá wọn.
Ìṣọ̀lá, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, mo dẹ̀ ti dáríjì ẹ́ tinútinú.
Ó ṣé, ó ṣé, mo dúpẹ́, ojú ò ní tiẹ̀, Ọlọ́run á dúró tì wọ́n náà.
Àmọ́ nǹkan kan mo fẹ́ kó ṣe fún mi.
Má ṣe.
Sórí ìyàwó ẹ̀ tó wà nílé yẹn, mo fẹ́ kó lè jáde.
Àyìnà?
Bẹ́ẹ̀.
Kí n lé Àyìnà jáde?
Bẹ́ẹ̀.
Ẹ jọ, kí ni kí n pè ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí?
Ẹ má béèrè, mi ò fẹ́ mọ irú ẹ̀ṣẹ̀ tó ṣe, ẹ̀ṣẹ̀ tí bá ṣẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ ni pé kó lè jáde. Tó bá wá lè jáde léni, èmi náà ń padà bọ̀ wá léni.
Kí n lé Àyìnà jáde?
Bẹ́ẹ̀.
Ok, kápẹ́ mo wá lé Àyìnà jáde, ṣé gbogbo ohun tó ti dòkun lé ayé mi ó máa padà?
Ó máa padà.
N tó ti kú àṣìṣe.
Ó máa jí.
Business á padà dìde.
Á dìde. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Yọba.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kò sóhun tójú òní rí o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Kárí ká ṣe bí ẹni orí o. Ká gbọ́ ká ṣe bí ẹni ò gbọ́ o. Torí bí ayé yìí ń lọ ò mà yé mi o. Àní bí ayé yìí ń lọ ò mà yé mi mọ́ o. Olúkúlùkù ló mi ṣe tirẹ̀. Ìwà tólúkúlùkù rí ló máa mi wù o.
Sister mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Sister mi, ẹ wò, ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi. Ẹ̀yin náà mọ̀ mí dáadáa. Ẹ mọ̀ pé mi kì í ṣerú ọmọ bẹ́ẹ̀. Nígbà tí gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀, èmi náà wá rò pé kí wọ́n kúrò ẹsẹ̀ mi, kí gbèjà yín, kí dẹ̀ gbèjà ara mi.
Mọ̀ pé ò bá má gbèjà mi, ò bá má gbèjà mi, ò bá fi mí sílẹ̀ pẹ̀lú kádàrá mi. Ayé mi.
Àǹtí mi kò tó yẹn, àǹtí mi kò tó yẹn. Ẹ wò má, àǹtí mi, máa fúnra mi lọ, máa lọ jẹ́wọ́ gbogbo bí mo ṣe rìn. Sister mi, ẹ ní kú báyìí, ẹ ti jìyà jíṣẹ́ lórí ọmọ, ẹ dúró jẹun ọmọ. Sister mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣe báyìí.
Àmọ́ pé ìwọ ló dá wàhálà lẹ̀ sínú ayé mi.
Máa. Ẹ má bínú sí mi torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ má ra dá, ẹ jọ̀ọ́, orí ni mo ṣe, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ní kúkú kíkú kankan bí kò ṣe yíyẹ. Ẹ má bínú sí mi. Ẹ wò, ẹ ti jìyà jíṣẹ́ lórí èmi náà. Ẹ láti dúró jọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ikú ò ní gbé yín lọ báyìí, ẹ jọ̀ọ́, sister mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi mọ̀ọ́mọ̀, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ má. Ọjọ́ nǹkan ẹ̀yẹ yín wọ́n máa ní wá yín tì. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a ní máa lọ, máa lọ jẹ́wọ́, máa lọ jẹ́wọ́.
Kábíyèsí, ẹ ní láti ro jìnnà rẹpẹtẹ báyìí. Nígbà tẹ́yìn tẹ́ jẹ́ lórí ìlú tí ẹ̀ ń ronú, tí àwọn aráàlú tó ń fẹ́ kẹjọ wá bá yín, tí wọ́n bá yín bí position báyìí, kí lẹ fẹ́ kàn ṣe? Kábíyèsí, àwọn olóyè wà ń ta, ẹ jẹ́ kán wọlé.
Láti àárọ̀ ẹ fi nǹkan kan sẹ́nu, kábíyèsí. Àdúrà ní ká máa gbà kí Ọlọ́run tẹ́ ìyá ọba sáfẹ́fẹ́ rere, kọ́lọ́run forí jì wọ́n, kábíyèsí.
Adébímpé.
Kábíyèsí.
Thank you so much. Mo máa miss ìyọba gan. Seriously. Kò sí position tó wù kó yẹ kí n wà léni. Lóòótọ́ ọba ni mí, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà ní abẹ́ mi. Àmọ́ kò sí bó ṣe lè kó rí. Impact ìyá yìí máa wà ń bẹ́ẹ̀. Wọ́n náà mọ bí ìyọba ṣe jẹ́ nínú palace.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Like you said, ohun tó ti bàjẹ́ ti bàjẹ́, kò lè látúnṣe mọ́.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Adébímpé.
Kábíyèsí.
Thank you.
You're welcome.
Thank you.
Ṣé kàn bá yín gbóúnjẹ yín wá?
No. Ebi ò pa mí. Tí n bá nídìí oúnjẹ máa jẹ, mi ò ń ṣọmọdé. Àmọ́ sọ, ó ti sọ, ó lé mi lọ lórí ìlú àbí?
Kábíyèsí.
Ok. Kò sí ohun táwọn olóyè fẹ́ wá sọ. Ohun tó ń sọ iná fẹ́ wá sọ. I will see them very soon.
Okay, kábíyèsí.
Okay.
Okay, kábíyèsí.
Call me Tijani.
Hello? Eh, àǹtí mi ti kú kẹ̀. Eh, èmi. Wọ́n ní èmi lọ rí last ní hospital. Ọ̀ọ̀. Ṣé ìṣe pé tó sọ bẹ́ẹ̀ ó ń ṣìràn? Ní èmi tó jẹ́ pé láti ìgbà tí ọkọ àǹtí mi ti lé mi kúrò nílé, èmi àtàǹtí mi àfojú ríra. Ọ̀dà, ṣó fẹ́ gbọ́? Ṣó mọ̀ wípé títí tí mo fi dé ìlú òyìnbó tí mo wà yìí, àǹtí mi ò mọ̀, torí mi dágbére fún wọn, mi ì pè wọ́n, mi ì send message sí wọn, mi ì tẹ inform wọn rárá ni.
Irú ìwà wo gan ní bẹ̀lẹ̀ ẹ̀? Ṣó ṣe fi yangàn láwùjọ bíra rẹ̀?
Ok, ó ṣe. Ọ̀rọ̀ àmọ́ ti gbọ́, ó ṣe.
Rántí pé ìwà rere lẹ̀ṣọ́ èèyàn.
Màá pe kábíyèsí, màá pe kábíyèsí, ó ṣe.
Ohun tó foníṣẹ́ rọ ìtàn ní lọ́la. Wá wọ ẹ o, má ṣe wòran. Ẹni àwọ̀ o, kò yẹ kó wòran. Torí pé bó pẹ́ mọ́ lójú ènìyàn, kedere mà ní lójú Ọlọ́run.
Kábíyèsí o.
Fáyẹmí, a máa ju ẹ ṣe o.
Kábíyèsí. Àṣẹ o.
Ayé ò ní kọ̀ wọ́n ẹ.
Àṣẹ o.
Ojú ẹ ò ní dí.
Àṣẹ.
Ọ̀nà á máa là fún ẹ o.
Àṣẹ o. Kábíyèsí.
Yeah.
Aláṣẹ ìkejì òòṣà. Ẹ̀ṣẹ̀ ọba ó jẹ́ kó pẹ́ o.
Àṣẹ.
Ẹ ti dòlòlò kábíyèsí, ẹ̀yin lẹ́ẹ̀ ló lẹ̀ gbó.
Àṣẹ.
Ifá ní kí yín kí n ṣe yín pẹ̀lẹ́.
Àṣẹ.
Pẹ̀kú tòlú, ẹ sì kú sílùú yìí, ìlú yọ̀ ní ìbàjẹ́ máa yín lórí.
Àṣẹ. Àṣẹ.
Ẹ̀yin kábíyèsí.
Iṣẹ́ tí mo gbé fún ẹ ńkọ́?
Kádé ó pẹ́ lórí o, kí bàtà ò sì pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Lórí iṣẹ́ tẹ́ ẹ gbé fún mi kábíyèsí, mo gbé pọ̀nrí bàbá mi janlẹ̀, Ifá sọ̀rọ̀.
Kí ni Fáwí?
Ìdí ọ̀bàrà, ìdínbídín, ọ̀bàrà bọ̀bàrà, ọba òtórí ogun wáyé òòṣà òfìdídà fún ká ọba fìdídà fún ká ọba fi bẹ́rí ọmọ aráyé. Adé afọmọ tuntun jòjòló tó lóun ó sọkọ ìyá òun, wọn ní èèwọ̀ a kì í ṣe èèwọ̀ ni. Ifá mo lódò òròǹdó sùn, Ọ̀rúnmìlà lódò òròǹdó sùn, Ògún ló ń lo òtó sùn dá, wọn lóògùn òtó sùn dá.
Ifá mo lódò wòròǹdó sùn, Ọ̀rúnmìlà lódò wòròǹdó sùn, Ṣàngó ló ń lo òtó sùn dá, wọ́n ní Ṣàngó òtó sùn dá, wọn náà wọn àwòrán fún wa ló sùn dá tá a fi ń sáwó. Ǹjẹ́ ẹ jẹ́ akúnlẹ̀ fóbìnrin? Kábíyèsí, ọ̀rọ̀ bàbá ọba ní bá.
Odò fátòkè.
Kábíyèsí.
Ó fún mi lára díẹ̀ náà. Ní bábí báwo?
Wọ́n ní bàbá ọba ti ṣe àdéhùn pẹ̀lú ọmọbìnrin kan tí ó sì wá padà mú ìlérí wọn ṣẹ fọmọbìnrin ọ̀hún. Bí ìgbà èèyàn bá ní àdéhùn pé ń sìn kan téèyàn lérí léka tí ó wá padà wá sí níbi tí wàhálà ti wọ́ wa nù.
Dákun, Ifá òde sọ pé irú obìnrin báyìí ni wọ́n bá pinnu bẹ́ẹ̀, ká lè kúkú mọ bí tá a fẹ́ dorí ọ̀rọ̀.
Kábíyèsí, Ifá ṣàṣàlàyé pọ̀ mọ́ bẹ́ẹ̀, àmọ́ kò sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ifá sì jẹ́ ó yé mi wípé tí wọn ò bá wọ́mọbìnrin láwàá kàn, kí wọ́n ṣèpẹ̀ fún un, kó sì wá gbà á tinútinú, kó lọ́n dáríjì bàbá ọba. Kábíyèsí, ẹ gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, ẹ gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ọdún 7 péré sì ni bàbá ọba nílò láti wọ́ ọmọbìnrin kan, ọjọ́ 7 péré.
Fáyẹmí, mi máa fẹ́ pàdánù èèyàn méjì ń tẹ̀lé ń tẹ̀lé.
Odò òdì, kábíyèsí, odò òdì, odò òdì, odò òdì.
Kí ló tún dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Daddy.
Má pè mí ní daddy, àtọ́ba tẹ́lẹ̀ lórúkọ mi. Ẹ wá ti di olólùfẹ́, pè mí lórúkọ tàbí kó pè mí ní bàbá ọba.
Kò sí wàhálà, màá máa ronú sí i.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ o, tẹ bá fẹ́ mi tán, tẹ gun orí mi, tẹ sọ mí di obìnrin, tẹ bá wá fi mí sílẹ̀, ó máa le o.
Nígbà tó rí mi ò dàrú, kí mo ṣe fẹ́ fi ẹ́ lẹ̀? Ṣé bí mi ni mo wá bẹ́ tí mo ní mo fẹ́ fẹ́, mi ò lè fi ẹ́ lẹ̀ láìláì.
A jẹ́ wípé ẹ̀ ń ṣèlérí fún mi nìyẹn.
Mo ṣèlérí fún ẹ, ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́, mi ní fi ẹ́ lẹ̀ láìláì.
Mo ti gbọ́.
Ibi tí mo wá dé káàkiri káàkiri, wọ́n ní mo ṣe àìná, pé àfìgbà tí n bá dẹ̀ bẹ àìná tó bá dáríjì mi ní egbò ètò máa lọ.
Ẹ ṣe àìná?
Bẹ́ẹ̀ ni.
Àìná lẹ ṣe.
Àìná ni wọ́n ní mo ṣe.
Ẹ̀ṣẹ̀ wo lẹ wá ṣe àìná tó wá tó báyìí?
Ẹ wo, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Báwo mo fẹ́ rí àìná gangan ní kókó báyìí? Ara yẹn ń ni mí tó pọ̀ jù.
Mi mọ bẹ́ ṣe fẹ́ rí torí kò dọ́dọ̀ mi.
Ìyá àìná.
Ẹ wò sá, tó wáyé pé tìyẹn ni, èmi kọ́ ni mo bí àìná, nǹkan kan wà ń pa àìná tẹ́ ẹ̀ mọ̀.
Bí kí ni?
Láti pín ní ṣí báyìí, bí ọmọ ọdún 7 sí 8 ni mo gbé nínú ọjà tó ń sunkún kiri tí mò ń tọ́jú ẹ̀, torí èmi náà bí táwọn ọmọ tèmi náà máa dé.
Ẹ̀yin kọ́ lẹ bí àìná?
Èmi kọ́ mo bí.
Ẹ̀yin kọ́ lẹ bí àìná?
Èmi kọ́ mo bí.
Ẹni bó la fẹ́ wá sí báyìí?
Èmi gan ò rí látìgbà tó ti wà lọ́dọ̀ yín, ẹ̀kan mo rí.
Kí ló dé, kí ló dé, kí ló dé Kẹ́mi ṣe bí yé? Èèyàn fi ọ́ sílẹ̀ o. N pèsè ọ̀nà fẹ́ gbáyé rí yan. Ẹ gbọ́, gbà mí díálọ́gì ká mi ṣe gbogbo rẹ̀ kò yín, ká mi yá mi ṣe gbogbo rẹ̀ kò yín. Ẹ sọ nígbà yìí pé ẹsẹ̀ ilẹ̀ bí ẹ̀yìn náà. Irú kí lẹ fi sọ lẹ́nu kí kọ́kọ́ wédò lẹ́nu níbi yìí.
Ẹ òkè bẹ̀ sí.
Original.
Òtítọ́. Ẹlẹ́yìn bàbá ṣe fẹ́ ráìnà.
Mi mọ, tí n bá mọ̀ máa sọ fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ dírẹ́fà, wọ mọ́tò já lọ sọ́dọ̀ Adídàgbà.
Ọ̀gá, ayé ọdún mọ́tò bí yé ni. Gbogbo nǹkan gbà lọ́ọ̀rì àníná gbọ́dọ̀ jọ.
Mo ní kó o wọnú mọ́tò Òkèmẹ̀sí já lọ́dọ̀ Adídàgbà.
Kí ọdún mọ́tò ọ̀gá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run á fún yín lálàáfíà sà. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á ṣe ń rírí.
Ẹ lè ráìnà.
Mi lè rí, mi mọ ẹbí ẹ̀ kankan, mo kàn gbé lọ́jà ni.
Ọ̀gá sí kàṣíwá.
Ẹ pẹ̀lẹ́.
Down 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 down. Ẹ ṣé o.
Ó lágbára o.
Mo dúpẹ́ o.
Ọlọ́run á fún yín lálàáfíà.
Mo dúpẹ́ o.
Ilé ìpọ̀ o.
Mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Mo dúpẹ́ o. Rọra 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 rọra.
Ó lágbára o. Ọlọ́run á fún yín lálàáfíà o. Mi ò mọ ibi tó wà o.
Kedere mà ní lójú Ọlọ́run. Ohun tó ṣókun lójú àwọn ọmọ aráyé. A ní Kedere mà ní lójú kábíyèsí.
Ọ̀gá, ó dàbí bá fóònù lómi lónìí bí
Kò sóhun tí kò rí.
Ta ló wà níbẹ̀? Ta ló pè?
ọ̀rẹ́ yín náà ló pè, ọ̀rẹ́ yín Ajídàgbà.
Owó ṣe ọ́
Ajídàgbà.
Àwọn náà ni, àwọn náà ni.
Mo ní kò sóhun tí Èdùmàrè.
Hello.
Hello, Atọ́batẹ́lẹ̀.
Àyè sí hàn. Òkè Mẹ́sì ló fi sọ̀rọ̀.
Ẹ wo, ẹ máa láti tán padà o. Information tó reach me sí ni pé wọ́n ti rọ́mọ yẹn ní area Àpáta nìbàdàn.
Ká padà sí Ìbàdàn, ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ká padà sí Ìbàdàn.
Ẹ̀yà tán tán lọ tán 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 tán.
Ọ̀gá àti fẹ́ délùú.
Mo ní kó tán, kí ló ń ṣe é?
Ẹ pé kí n yí padà náà kàmá.
Òkè Mẹ́sì, kí ló ń ṣe? Lọ tán padà sí Ìbàdàn.
Àtẹ̀mí bọ̀ bẹ́ẹ̀ àyípadà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ká ibi mi náà ni àtọ́rù padà sí Ìbàdàn.
Ẹ wo, contact number ẹni tẹ máa pè tẹ máa fi mọ ibi tó wà gangan àti area bẹ̀, máa send ẹ̀ sí yín lórí fóònù sìn.
Wọ́n ti gbọ́. Ẹ yes sir.
Tọ́n bí tọ́n bí tọ́n bí.
Ipòkípò tó wà,
Má jẹ́ kára ó ní mi, má jẹ́ fi kára sọ̀rọ̀.
àyèkáyè tó bá bára rẹ̀ ṣe é. Torí ẹnì kan, torí ọ̀la níye.
Tọ́n tọ́n. Ṣé Ìbàdàn ní ká máa bọ̀ báyìí? Sáàdì ìbúlókè Ìbàdàn.
Ẹ à sẹ́ndì àdírẹ́sì kọ́ bí a bá ṣe àrùn ká bá dé Ìbàdàn.
Yẹ́yẹ́yẹ́yẹ́.
Ah.
Mo ní bàbá dáná o. Ká máa rántí pé mọ bí ó máa rú dé.
Ọ̀gá ẹ̀jẹ̀ àgbẹ̀ pọ̀ ní o. Togetherness.
Torí ẹ mọ́ Fọlá jiyàn.
Rọra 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 rọra.
Ẹ sáré bẹ́ẹ̀ ọ̀gá.
Nítorí ẹnì kan, torí ọ̀la ni.
Orí mi ń ṣe jẹ́jẹ́ ni.
A ò sì mọ bí ó máa rú dé.
Kí ló wí?
Wọ́n ti gbé ọ̀gá. Ẹ hello. Àti
Báńkì fún, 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 báńkì fún. Àwa tẹ ní ká wá báyìí lápáta ni.
Ọmọ yẹn ti kúrò nìbàdàn o, ó ti wà nílọrin.
Ah, a ti wà lápáta ń bàdàn.
Torí náà, ẹ máa bọ̀ nílọrin.
Ah, ó ti kó Ìbàdàn, ó ti lọ Ìlọrin.
Tẹ́ bá ti dé Ìlọrin, ẹ bèrè oko ẹ̀gẹ́, kẹ́ pe nọ́mbà yìí.
Tá bá dé Ìlọrin, ká ṣe wá sọ pé ọ̀nà oko ẹ̀gẹ́. Ó dà, mo ti gbọ́. Ó ṣe, ẹ ṣé, ẹ ṣé, mo ti gbọ́, ẹ ṣé o. Òkè Mẹ́sì, wọ́n ní ká máa bọ̀ ńlọrin.
Original. Bá a ṣe bí sọ̀rọ̀.
A máa máa lọ lónìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ òtán lè kan náà ó yá.
Èmi yóò pé bóyá alẹ́ àsùkà tó dọ̀ wọ̀n ni.
Tílẹ̀ bá ṣú, àásùn.
Ọ̀gá kékeré ká ìjà àkọsílẹ̀.
Ayé Òkè Mẹ́sì á máa repo. Òkè Mẹ́sì jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
Ìwà rẹ̀,
Mo ti gbọ́ ọ̀gá.
Àpàtà láàgbọ̀n lẹ.
ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́. Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́.
Òkè Mẹ́sì, kí ló ṣẹlẹ̀?
Bàtàtẹ́gùn bá fẹ́ sí dáadáa ni.
Irú ìwà wo gan ni bẹ̀lẹ̀ wẹ̀?
Ṣé sì yẹn ti ní problem ni?
Ṣó ṣe fi yangàn láwùjọ
Ẹ ṣe yóò ní problem ọ̀gá.
Òkè Mẹ́sì, jẹ́ ká lọ, ilẹ̀ bá ṣú wá sójú ọ̀nà.
ríra rẹ̀?
Ọ̀nà wá sì jìn. Jẹ́ ká lọ, àdé pẹ́ débi tá à ń lọ.
Èmi náà mọ̀ ìyá yìí pẹ́.
Gbogbo ara tòsí bí là ń lọ.
Ó yé mi ọ̀gá, ṣèbómù àrán ni nítòsí níbi láti bí ọjọ́ 5 bẹ́ẹ̀ amẹ́rin á fi specific sí àkúrò lulẹ̀ àfẹ́sì Òṣogbo á ní rúùtù àmà tó débẹ̀ náà ni àkúrò lóṣogbo àforílẹ̀ Ìbàdàn aya kúrò ní Ìbàdàn tán yá ká máa lọ sí Ìlọrin ìgbé ká bá dóko ẹ̀gẹ́ ká béèrè oko ẹ̀gẹ́ la ti béèrè ládébí ká àá ẹ̀ tún yí ká tún fèsì Òmù Àrán.
Last one nìyẹn. Last one, jọ torí Ọlọ́run. Mo fọlọ́ ọba bẹ̀. Tá a bá ti ṣe léètọ́, ó ti tán.
Last one níye ni.
Bẹ́ẹ̀ ni.
Ká bá tún yá dé Òmù Àrán náà ká bá tún ráyè náà sí kọ́.
A máa rí.
Ẹ̀yin bẹ̀lẹ̀ padà fi sí.
A máa rí.
Ọ̀gá ṣe rí bíríkótó bíríkótó kómi yìí ni ẹ̀mọ́jì yí mi mọ́.
Mo pàṣọ ẹ pé tá a bá ti dúró mọ́ àrán, gbogbo a máa rí. A máa rí ìjọ.
Nǹkan àrí lóṣogbo káàrí jẹ́pẹ́dì káàrí nìbàdàn.
Ẹ má ẹ ṣe wá fẹ́ gbé mi síbí báyìí.
Gbé síbẹ̀ kẹ̀ mẹ́ gbé síbẹ̀.
Ó ti ẹ̀rù condition ẹsẹ̀ mi.
Sọ̀gbọ́n lágbàáyé kọ̀ǹdíṣàn ẹ̀yin ro kọ̀ǹdíṣàn tèmi kẹfì mi ṣe ń jì mí látọjọ́ ọjọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀tọ́ ọ̀gá bomi rẹ́sìpẹ́tì ní torí pọ̀ jẹ́ ènìyàn sí mi ní o.
Ah.
Mo ẹ̀ ń dí ọ̀gán ni.
Òkè Mẹ́sì.
Ǹjẹ́ ṣáà ṣe tó yẹ.
Òkè Mẹ́sì.
Àforíjì ni.
Wọn ò bí ẹ̀dá. Ò gbé gbogbo kọjá lọ́jà rẹ̀. Ẹ̀wọ̀n gbogbo kàtàkàtà tó ń ṣe.
Ẹ̀gbẹ́ arọ́ràn bẹ́ẹ̀ ẹ kọjá yèrè tán fáínálì ẹ̀yìn bí mi dáa.
Ah. Irú ẹ̀ dáadáa wọlé náà.
Mẹ́fẹ̀ẹ́ fi sọ̀pọ̀lọ́ gbáyé rí ni o. Ẹ jẹ́ gba kí rí. Ó bá yín lẹ́nu. Ẹ̀gbọ́n mi náà ga. Ẹ̀gbọ́n mi ẹ̀yin náà gbìyànjú. Méye dàbí bẹ́ẹ̀ ṣe dà. Ẹ rẹ̀ sẹ́rẹ̀ ni kí ló mi ṣe omi kẹ́. Èmi yìí ya kẹ́ bí ẹsẹ̀ mi kẹ́. Ẹ lára ẹ lẹ́mọ bẹ́ẹ̀ kẹ́ tó wọ́n rí mi lọ́mọ lọ́lọ́ láyé mi.
Kò sóhun tójú òní rí o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Ó mà ṣe o.
Kárí ká ṣe bí ẹni orí o.
Ó mà ṣe o. Ó mà ṣe o. Ẹsẹ̀ tó máa dún kòkò ló máa ń febi pa o.
Ká gbọ́ ká ṣe bí ẹni ò gbọ́ o.
Ẹsẹ̀ tó dún kòkò ló ń febi pa.
Torí bí ayé yìí ń lọ o, yé mi o. Àní bí ayé yìí ń lọ ò máa yé mi mọ́ o.
Ah! Ẹsẹ̀ tó dún kòkò ló febi pa.
Olúkúlùkù ló mi ṣe tiẹ̀.
Èmi ni òkè mi ṣiṣẹ́ báyìí fún.
Ìwà tólúkúlùkù rí ló máa mi wù o.
Ah! Yé!
Níbo láyé ayé yìí wá ń lọ o?
Ah!
Ayé yìí ti dórí kodò.
Ọlọ́run, Ọlọ́run, tí n bá bọ́nu ẹ̀ màá gbégbá ọpẹ́ o.
Kò má sóhun tó ju òní rí mọ́ o.
Yé! Yé! Yé!
Kò má sóhun tó ju òní rí mọ́ òwe.
Ah! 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 Ah!
Ṣé ẹ rántí wípé o, ohun tẹ́ bá ṣe lónìí o la ó sọ nípa yín bó dọ̀la o.
Ah! Yé! Olúwa o. Ah! Ah!
Níbi tẹ́ báyé dé,
Yé! Ah! Ah!
níbẹ̀ náà la wà yìí.
Ah! Ah! Ah!
Ẹ mọ́ ṣàyè báṣubàṣu o.
Ah! Olúwa o. Yé! Ẹ ṣé o.
Àní kò máa sóhun tójú òní rí tán o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ pẹ̀lẹ́ sá o.
Ẹ ṣayé rere o, ẹ ṣayé rere.
Ẹ pẹ̀lẹ́ má o. Ẹ rọ o. Ẹ pẹ̀lẹ́ sá o. Yé! Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Ayé mi rẹ wo mi. Ẹ o.
Kí lẹ̀ ń ṣe nugbó?
Dírẹ́fà mi ni o. Mi ò mọ tí mo ṣe lọ sọ kọ́kọ́ olùmí láyà o. Òmò àrán mo dẹ̀ ń lọ o.
Ìkà ni dírẹ́bà yín ni.
Ẹ jọ sá.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí.
Ẹ gbà mí o. Ẹ gbà mí sá o.
Can you imagine? Dírẹ́bà wọn kàn já wọn sílẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni o. Ó gbọ́ kọ́kọ́ olùmí láyà ni.
Àwọn èèyàn burú o.
Yé.
Dírẹ́fà yín ṣe báyìí fún yín.
Bẹ́ẹ̀ ni sà. Yé. Yé. Yé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Yẹ sà.
Ẹ bàbá, ṣé lè dírẹ́bà báyìí?
Mi ì lè dírẹ́fà yìí o. Kò ṣe kalẹ̀, ó ń kan mí o. Ó ń kan mí ni o. Ẹ jọ sà.
Kí ló máa ṣe sílẹ̀?
Ẹ mọ tó ṣẹlẹ̀ sà. Tẹ bá lè fi mọ́tò yín gbé mi, inú mi á dùn o. Ẹ ṣàánú mi o.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yes sir.
Ẹ jẹ́ kí òun bá yín wa mọ́tò yín. A máa help yín, a gbé yín lọ síbi tí ẹ bá ń lọ.
Bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n help yín.
Láì mọ̀ mi rí.
Ẹ jẹ́ help yín, bàbá.
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́.
Mi lè dúró, mi lè dá dúró jẹ́. Ẹ fọwọ́ fà mí kí n kúrò. Ọ̀gá, ẹ̀yẹ kí n fi kúrò. Ẹ fọwọ́ fà mí kí n fi kúrò. Ẹ ṣé, ẹ má fọwọ́ fà mí. Ẹ ṣé.
Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́.
Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ tẹ́ bá ti fà bẹ́ẹ̀ máa fẹsẹ̀ máa dúró sórí eléyìí. Mo ti dúró báyìí.
Irú ìwà wo gan ní bẹ̀lẹ̀ ẹ̀? Ṣó ṣe fi hàn gan láwùjọ bíra rẹ̀?
Kò sí problem níbo inconvenient yìí nígbà tí pé torí bí ẹ ṣe ń bọ̀, mo dúró sórí eléyìí ni o.
Rántí pé ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ohun tó foníṣẹ́rọ̀ ìtàn ní lọ́la.
Orí eléyìí mo dúró sí. Ẹ ṣé o.
Wọ́n wọ ẹ o, má ṣe wòran.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹni àwọ̀ o, kó yẹ kó wòran.
Yéé. Ẹ ṣé o, ẹ̀yin àpàdé aláàánú o. Ẹ ṣé o.
Torí pé bó pamọ́ lójú ènìyàn,
Ẹ ṣé o. Ẹ̀hẹ́. Ẹ bá ẹ rí bẹ́ẹ̀ yẹn.
kedere mà ní lójú Ọlọ́run.
Mo wà fẹsẹ̀ ẹgbẹ́ ọ̀gá kọ́ yẹn. Kí wọ́n ẹ wá fọwọ́ fà mí bẹ́ẹ̀ ṣe fà mí.
Ohun tó ṣókun lójú àwọn ọmọ aráyé,
Ẹ fà mí lẹ́ẹ̀kan yẹn sà. Ẹ ṣé sà. Ẹ wá sẹ́yìn díẹ̀. Ẹ ṣé o.
a ní kedere mà ní lójú kábíyèsí.
Ẹ máa gbé mi. Ẹ gbé mi súnmọ́ mi kí n lè wọlé. Sà, ẹ lọ. Ẹ jọ sà.
Kò sóhun tí kò rí.
Ọ̀daràn ọ̀daràn, ẹ jọ. Yé yé, ayé mi o. Ẹ jọ.
Owó ṣe ọ̀wà.
Ẹ jọ sà. Nǹkan ṣe mí o. Ẹ lọ.
Mo ní kò sóhun tí Èdùmàrè kò rí.
Ta ló wà mí o? Àti mọ́tò. Ẹ jọ.
Òun ló mọyún ìgbín nínú ìkarahun. Báyé o, báyé o, báyé báyé o.
Nǹkan ṣe mí o. Yéé. Mo lùsì dírẹ́fà, mo lùsì mọ́tò ìjọ kan ṣoṣo.
Má ṣe ṣìwà o.
Nǹkan mi o.
Má ṣe fọlá jiyàn. Má ṣe fọlá jiyàn. Àwẹ̀yẹyẹ. Má ṣe ṣìwà o.
Ayé mi o. Ìtẹ̀ lọ́kadà.
Ẹni ayé yẹ lè ní kó má yọ̀ láyọ̀ jù.
Máa fún ó tiẹ̀ tó já títì.
Àwẹ̀ má fọlá jiyàn nítorí ọ̀la. Ipòkípò tó wà lóore.
Olóyè ọ̀tún.
Ṣé bá ṣe mọ̀ wọ̀rọ̀ bàbá ọba rẹ̀?
Láti bí ijọ́ 5 àmọ́ gbúròó bàbá ọba, mo sì gbọ́ pé wọn ò tí ì rọmọbìnrin ọ̀hún. Kódà díndín ọjọ́ kan kábíyèsí ò rí bí bá bàbá ọba sọ̀rọ̀, inú kábíyèsí ò sì dùn. Kí là wàá ṣe sọ̀rọ̀ yìí?
Olóyè ọ̀tún.
Mọ̀ ń jẹ́ o.
Ẹ kú tòlú.
Ó jàre.
Ẹ sì kú ìṣèlú. Ìlú yóò ní kúkú bàjẹ́ máa yín lórí.
Àṣẹ, àṣẹ.
Níbi ọ̀rọ̀ dídúró wà yìí, ó di láàrin èmi àti yín, ó dọ̀rọ̀ àwò.
Kí mo wí? Olódọ̀rọ̀ awo.
Láàrin èmi àti yín. Torí tó bá ti dé orí ìta mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kẹjọ mọ níbí.
Jẹ́ ń gbọ́.
Ṣé ẹ rí ẹjẹ́ ìsòtọ́ ọ̀rọ̀? Èyí tí fájọ́ yé mi ni wípé èyí lérò wípé bàbá ọba ó rọ ọmọbìnrin mọ́. Bẹ́ẹ̀ ni.
Kò lè rí ọmọ náà.
Kò lè rí mọ́. Kò lè rí.
Ṣé bó sọ pé bí wọn ò bá rọmọbìnrin n tí ń ṣe bàbá ọba ò lè lọ.
Ẹ̀sìn olóyè ẹ̀ là lọ́rùn tá a bá la ò ní yé wa. Ifá ló ní owó ọmọbìnrin, àmọ́ mo mọ̀ pé kò lè rí.
Kí ló dé tí ò lè rí?
Kì í sọmọ lásán. Bẹ́ẹ̀ ni, kì í sọmọ lásán, kì í sì yàn kan lásán. Bẹ́ẹ̀ ni, abẹ̀mí ni. Bẹ́ẹ̀ ni, ìdí tí ò fi lè rí inú. Ìdí tí ò fi lè rí inú. Ọ̀rọ̀ bàbá ọba di afàgò kẹ́yìn àparò. Ohun tó dún wá báyìí lójú rí.
Ojú wa lójú rí.
Ẹ̀rín sì pa mí. Bàbá ọba ti yan nǹkan bí tọwọ́ rẹ̀ ò ti ní kágbọ̀n. Ìtọ́fàánú wo ń gbé èèyàn yóò tán tí wọ́n àwọn abẹ́kùnbẹ́kùn kí bàbá ọba ń wá kí. Kí ń wá kí.
Wípé kò sí ní tá a lè ṣe mọ́ báyìí.
Kò sí tí a lè ṣe sí. Tó bá wá ṣèṣì kófìrí ọmọbìnrin kan náà, ẹjọ́ ṣẹlẹ̀ ẹ̀rín gan ọ̀ mọ́. Bẹ́ẹ̀ni, olóyè ọ̀tún.
Ǹjẹ́ ò fàyẹ̀mọ́?
Ìran yín séèyàn kankan o. Tòrọ̀rọ̀ àwo mọ̀ pé àmọ́ bàbá ọba ò lè rọ́mọbìnrin mọ́. Tó bá ṣèṣì kófìrí ọmọbìnrin tó rí, ẹ̀ má tó lè ṣẹlẹ̀.
Kí ló wá sún bàbá ọba báyìí?
Ìtọ́jú wa lójú rí o, ìwọ̀n ojú wa lójú rí o. Ńgbà wọn yóò tó wọn wá bẹ́kù bẹ́kù kí wọ́n wá wọn rí o.
Ah! Yeah! Ah! Olúwa o! Ah! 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 Táyé ẹjọ́ ẹjọ́ tó lọ́lọ́ ẹjọ́.
Àtọ̀bà tẹ́lẹ̀.
Àyìnà.
Kí ló ń wá mi kiri fún?
Jọ̀ọ́ ṣàánú mi ni. Àyìnà, ṣàánú mi.
Ṣé ìwọ lè mú afẹ́fẹ́ ni? Àbílígbò ni ìwọ ti gbọ́ tí ọmọ ẹ̀dá kan mú afẹ́fẹ́ rí? Àtọ̀bà tẹ́lẹ̀ kó wá mi látòní títí di ọ̀la. Ó lè rí mi.
Àyìnà, kí ni mo ṣe?
Èmi ò kì í ṣe ọmọ ènìyàn bíi titi yín. Ẹ̀dá ọ̀tọ̀ ni mí.
Ọ̀daràn. Àyìnà.
A rán mi wá sílé ayé láti wá kọ́rú yín lọ́gbọ́n ni.
Ayé mi o. Kí ni mo wá ṣe, Àyìnà? Kí ni mo ṣe? Mo fowó bẹ́ẹ̀ lókè.
Èmi ni mò ń kó sínú àmọ̀pé tó ń dìyàwó ẹ̀, tó ń doríṣiríṣi, tó ń dà yín láàmú. Tó bá wù mí, màá gbé àwọ̀ àmọ̀pé wọ̀. Tó bá dẹ̀ tún wù mí, màá gbáwọ̀ ìyàwó ẹ̀ wọ̀.
Àǹtí, ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, mo ń béèrè nọ́mbà 38 Akitan Street ni mà.
Ẹ ti dàkìtàn.
Ok ma.
Ẹ wo, tẹ bá ti débi junction yẹn.
Ok ma.
Ẹ turn right.
Ok ma.
The first left turn báyìí.
The first left turn.
Ẹ làkìtàn.
Ok ma.
So kẹ ẹ wá béèrè nọ́mbà tí ẹ ń wá ń bẹ̀.
Ok ma. Ẹ ṣé gan ma.
Yes ma.
Ah, ẹ rà mà. Ah, a fi nǹkan kan wọ̀n mí mà. Mo rí wípé ẹ ń ronú. Ẹ dẹ̀ mọ̀ pé ìrònú ò dáa, ó máa ń dá àwọn àìsàn sí àgọ́ ara ni. Ẹ àwa mú mi rí wípé tẹ bá lè ní sùúrù, ẹ débi ire yín. Àti wípé ẹnikẹ́ni tó bá rò pé òun fẹ́ dájú yín, ó fẹ́ tì yín débi ire ni mà. Bẹ́ẹ̀ ni mà. Yes ma. Ẹ rà mà. Ẹ kú fàdúrà mà. Yes ma. Ó dà wọ́n mà.
Báwo lọmọbìnrin ṣe mọ̀ pé mo níṣòro?
Ẹnu sínsìn ibo lọmọbìnrin wa gbà?
Ah! Àìná, Àìná, jọ̀ọ́ dáríjì mi. Àìná, jọ̀ọ́ dáríjì. Kí lè ṣe mi báyìí? Kí lè ṣe mi? Mo tọ́jú ẹ̀wọ̀ bàtàgbára mi ká. Àìná, ṣàánú fún mi.
Ó jọba tán, òun wé ọṣẹ àwúre. Ṣó fẹ́ dolódùmarè ni? Ìgbà tó ò tí ì lówó lọ́wọ́, àṣewà oníwà ló ń wù. Nígbà tówó wá dé sí yín lọ́wọ́ tán, ohun tí ọwọ́ yín ò tó lẹ máa fi gọ̀ǹgọ̀ fà á. Àrùn wa wá sílé ayé láti wá fìyà jẹrú yín ni.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ dárí eléjì mi.
Àtọ́ba tẹ́lẹ̀, ṣé wo ò mọ̀ wípé gbogbo ọ̀pẹ kọ́ ló lígbàngùn ni?
Mo ti mọ̀ báyìí, mo ti mọ̀ báyìí. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìwọ kọ́ la rán mi sí o, ó kàn fara kọ́ mi ni.
Ah, ayé mi bàjẹ́.
Mo wá ní kí n kọ́ ẹ lọ́gbọ́n pé gbogbo nǹkan kọ́ lèèyàn ń ṣẹ́jú sí.
Nǹkan tó dùn mí jù ni wípé ìyàwó ẹ kú sórí ọ̀rọ̀ yìí, ìwọ dẹ̀ ló fà á, ìwọ náà wà ní pẹ́ lọ bá o.
Mo ti kọ́gbọ́n báyìí, mo ti kọ́gbọ́n báyìí. Ṣá gbà mí lórí eléyìí, tí eléyìí bá ti bọ́, ẹ gbà mí, ẹ ṣàánú.
O ti kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ jẹ́ ká táyé yanjú.
Ah, ẹ má jà táyé yanjú ẹ, ẹ jọ̀ọ́, ẹ má jà táyé yanjú ẹ torí Ọlọ́run yé.
Àtọ́ba tẹ́lẹ̀, o ti róhun tí ò yẹ kó rí.
Ah, mi ì ní sọ fẹ́ni kankan, mi ì ní sọ fẹ́ni kankan.
Gbogbo àwọn tó rí mi nílé ẹ̀ ń kọ́.
Ah, mi ì ní sọ fẹ́ni kankan.
Kò yẹ kémi àti ẹ pàdé mọ́, àmọ́ ńgbà tá tó ti pàdé yìí.
I know.
Ìwọ.
I know.
Àtọ́ba tẹ́lẹ̀, ìwọ.
I know jọ.
Ìwọ.
I know jọ. I know jọ. I know jọ. I know, kò yé mi mọ́ o. I know jọ.
Àtọ́ba tẹ́lẹ̀.
Ọmọ mi lọ́rùn, ọrùn mi ọ̀, ọrùn mi ọ̀, ọrùn mi ọ̀, ọrùn mi, ọrùn mi ọ̀, ọrùn mi, yẹ, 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 ọlọ́fun, gbogbo mi ti bọ́, gbogbo mi ti bẹ́.
Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀.
Who really is Anthony?
Stop it! O ṣe máa sọ pé tó o bá survive. Lágbára Ọlọ́run tí mo sìn, ẹsẹ̀ ara ẹ báyìí ló máa fi rìn jáde ibi báyìí.
Driver, ẹ reverse, ẹ jọ̀ọ́, ẹ reverse, ẹ reverse.
Borderline personality disorder.
Yeah, she suffered from it. She suffered from borderline personality disorder.
Actually, a ti lay hands wa lórí anything concrete for now. Àti wípé news report ẹ pé wọ́n poison wọn.
Lórí assignment tí mo gbé fún ẹ, four is a crowd.
À ń jẹ èkuru kó tán, àwọn kan tún gbọ́wọ́ ẹ̀ sínú àwo.
Poison yẹn, ó tún ń jẹ wọ́n sí ni, ó ń jẹ fún wọn sí ni. And àwọn oògùn tá à ń lò fún wọn kò lè stimulate wọn mọ́.
Tèmi padà bá mi.
Ìwọ Ọlọ́run, wọ́n jẹ́ ṣe àṣánú wa.
Wàhálà gbogbo
Hey, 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 bros, bros. Ah, it's okay.
Ẹ ló jàjà la.
A ó fi dá ọ lẹ́jọ́. Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́. Irú ìwà wo gan ní bẹ̀lẹ̀ ẹ̀? Ṣó ṣe fi yangàn láwùjọ bíra rẹ̀? Rántí pé ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ohun tó foníṣẹ́ ra ìtàn ní lọ́la. Wá wọ ẹ o, má ṣe wòran ẹni Kedere mà ní lójú Ọlọ́run. Ohun tó ṣókun lójú àwọn ọmọ aráyé, á ní kedere mà ní lójú kábíyèsí. Kò sóhun tí kò rí. Owó ṣe ọ́ wá. Mo ní kò sóhun tí Èdùmàrè kò rí.